Dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ah. Ó yá lórí ètò yìí.
DJ Babji.
Bàbá.
Ọlọ́run ní kí ó ṣàánú wa pẹ̀lú gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀.
Àmì Ọlọ́run, Ọlọ́run á máa ṣàánú wa ní gbogbo ìgbà ní.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀, ètò kan fẹ́ jẹ́ kó tì mí lẹ́nu díẹ̀ láti sọ fún yín ni pé mi ò fẹ́ nǹkan tí ó dàbí ìgbà ìpè bóyá olúwa ẹ̀ tó ń parọ́. Ìyẹn ni mo rò tí mo ṣe rò pé wò ó, bóyá kí n kúkú ya gbé ojú ń bẹ̀ kí n má wulẹ̀ sọ fún yín, ṣùgbọ́n gbà tí ẹ̀rí ọkàn mi ni wàá jẹ́ kí n sinmi.
Tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ parọ́.
Ẹ̀ ń parọ́.
Ọ̀dà.
Ẹ̀ ń parọ́.
Kí ni n tó ṣẹlẹ̀?
Ọkùnrin mẹkáníìkì kan ló lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ sí.
Ṣé ní Ghana ń bí àbí Nàìjíríà? Ká máa yàn dáadáa.
Ọ̀nà méjèèjì ló lọ́fíìsì sí.
Ọ̀nà méjèèjì ló lọ.
Bẹ́ẹ̀, ọ́fíìsì ẹ̀ sì tóbi.
Ṣé Ghana ń bí ló ti ṣẹlẹ̀ àbí Nàìjíríà?
Ṣé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀.
Ọ̀nà méjèèjì ni.
Ọ̀nà méjèèjì náà ló tún ṣẹlẹ̀ sí.
Lẹ́ẹ̀kan náà.
Kò sí wàhálà, mo ń gbọ́ yín.
Ibẹ̀ mo ti á wá rò pé
Ó ti ń yé mi báyìí ni o, ó ti ń yé mi lẹ́nu báyìí.
Ṣé ń dàlẹ́?
Irọ́ láyé á ti bẹ̀rẹ̀ ẹ̀ nà.
Ṣé má sùn lẹ̀ sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀, Aláàjì. Ẹ sọ̀rọ̀.
Tí mo ń sùlù ẹnu ọ̀rọ̀ yìí tí ìlú ẹ ṣe fẹ́ sọ̀rọ̀ fún
Bí mo ṣe wà yìí, mo gbogbo ntẹ àti ntẹ ẹ sọ àti ntẹ ẹ sọ.
Ẹ ti gbọ́ gbogbo ẹ̀.
N kí tẹ́ ẹ pé mo ti gbọ́, mo gbà yín gbọ́ ni.
Gbígbàgbọ́ tẹ wá gbalúwẹ̀ gbọ́ yìí, àfẹ́ jẹ́ kó lúwẹ̀ òbí.
Ṣé ìṣòro tún ní pé mo tún ṣé ìṣòro tún ní pé mo tún gbà yín gbọ́ báyìí, Aláàjì?
Ìgbàgbọ́ yìí ẹ fẹ́ máa dẹ́rù bà mí.
Ṣé rí ìgbàgbọ́ mi ó múnádóko bí kóró mustadi ni. Mo gbà yín gbọ́ ni, Aláàjì.
Ìgbàgbọ́ yìí fẹ́ máa dẹ́rù bà mí.
Kí ló ṣe ọkùnrin ọ̀gbẹ́ni onímẹkáníìkì? Aláàjì, n tó ṣẹlẹ̀ gangan mo fẹ́ gbọ́.
Ṣé pé kí n sọ jáde lẹ sọ?
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Ẹ fẹ́ kí n sọ jáde?
Nítorí bẹ́ẹ̀ náà ṣe wà yìí gan-an, Aláàjì.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọ̀nà ìgbàgbé àgbẹ̀yẹ.
Ẹ wá gbọ́.
Mo gbọ́ yín.
Tọ́ba tí a wá jẹ́ pé tí n bá sọ tán, ẹ padà parọ́ ìyá ni.
Èmi ò parọ́ ìyà o.
Ẹ mọ̀jẹ̀ wulẹ̀ sọ. Kápẹ́ tí mo pé róòfù lẹ́ padà fi gbẹ̀yìn torí èyí sọ̀rọ̀ fún yín.
Ó dà, Aláàjì.
Lẹ́sùn fẹ́ sọ Ètò ṣẹlẹ̀ ìgbà náà ni a rántí pé
kankan. Mo pẹ́ dé studio, Alhaji. Èmi ò ní parọ́.
Ẹ bá mú wá studio rárá.
Ṣé mo gbọ́ mo n tó ṣẹlẹ̀ gangan lọ́nà ni mo yẹ fẹ́.
Ẹ wò bí mo ṣe ń wo ọkàn mi ọ̀sán kìíní ìmọ̀.
Ẹ jẹ́ kó kàn yín sọ.
Torí yóò padà da ètò rú ni. Nígbà bá wá sọ̀rọ̀ gidi fún yín tán tẹ́ ẹ fi róòfù gbé lẹ́yìn.
Ṣé Alhaji?
Ọkùnrin lẹ̀ kí sí.
Alhaji, èyí tẹ́yìn fẹ́ sọ yìí sóòótọ́ ni?
Ọ̀rọ̀ gidi. Ibẹ̀ yìí náà ti pẹ́ gbà mí gbọ́.
Kí ló wá sí, kí ló lé ń bẹ̀ kẹ́yìn kan ra gba ntẹ́mi náà bá sọ?
Èmi ọ̀gbẹ́yìn gbọ́ yìí ní parọ́ fún yín o. Àwọn ọ̀rọ̀ tí yín, irọ́ tó lè gbẹ̀mí èèyàn ni.
Irọ́ tó lè gbẹ̀mí èèyàn bọ̀ tí yín ó má mẹ́mí gùn o.
Ẹ gbé tèmi.
Alhaji, ṣé irọ́?
Amárají pépé tọ̀dọ̀ mi, èmi sì parọ́.
Ìgbà wo ni irọ́ yìí tún di ògùn oyè amárají pépé?
Bí mo ṣe wà yìí, èmi ì parọ́.
Ọ̀dà.
Ṣé ẹni tó ṣẹlẹ̀?
Èmi máa ń fún irọ́ lọ́rùn tèmi ni o.
Ẹni tó ṣẹlẹ̀ sí, àgbàlagbà mẹkáníìkì ni.
Àgbàlagbà mẹkáníìkì.
Mo á rò pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó wá rí àwọn mọ́tò tó gbà, àwọn mọ́tò kọ́sítọ́mà. Ọjọ́ tá a sọ, ó rí mọ́tò gbà gan-an, làwọn èrò wá pọ̀ gan nínú workshop ẹ̀.
Nínú workshop ẹ̀.
DJ Babji.
Bàbá.
Àwọn èèyàn pọ̀ nínú workshop ẹ̀ débi pé mọ́tò wa àti mọ́tò ta àwọn oníkọ̀bàṣẹ́à àti oní private, gbogbo ẹ̀ ló pọ̀ ńbẹ̀.
Gbogbo ẹ̀ ló pọ̀ ńbẹ̀.
DJ Babji, àmọ́ nígbà tí ó ṣẹlẹ̀,
Kí ni tó ṣẹlẹ̀?
Lọkùnrin bá ní kí gbogbo kọ́sítọ́mà o kàn fún un láàyè, òun fẹ́ lọ jẹun.
Òun fẹ́ lọ jẹun.
Náà bá rí pé kanú mọ́tò tó sì mẹ́mbẹ̀ ó lé 50. Náà bá rí pé kanú mọ́tò kì í ṣe tí wàá sọ̀rọ̀ tán tí ó jẹ́ pé Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ̀ ń wò mí ní wà bòsí, DJ Babji.
Alhaji. Tó tún ní wọ́n ó dà báyìí nǹkan.
Ìka ìwò ìka nìyẹn.
Tí n bá ṣe báyìí nǹkan.
Wíwà tí pé ẹ fẹ́ kẹ́.
Ìwo kan wọ́n nìyẹn.
Ẹ wo bẹ́ẹ̀ tí ẹ fẹ́ sọ, bẹ́ẹ̀ fẹ́ sọ, èmi ò sọ.
Ẹ sọ.
Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ má gbàgbé, ẹ máa bá wa share program yẹn bí ẹ bá ṣe ń wọlé sórí ìlà. DJ Babji.
Bàbá.
Ìgbà tí Natasha, àbí àwọn àgbà lọ́wọ́ ẹlẹ́gbọ̀n àgbà, wọ́n ní Fúnkẹ́ láì tí sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ tán, irọ́ àwọn kan pé Fúnkẹ́ ni.
Ṣé ayé kò tọ́ tẹ wá, Mr. Ayé kò tọ́ tán ń pè Fúnkẹ́ nìsín? Tí n bá wá sọ̀rọ̀ tán kọ́ Natasha.
Àtàṣà.
Ṣé Àtàṣà ni?
Àtàṣà ni.
Àtàṣà.
Àtàṣà.
Fúnkẹ́.
Fúnkẹ́.
Fúnkẹ́ ẹ sì fẹ́ popular jùlọ. Ẹjọ́ máa jẹ́ Fúnkẹ́ lórí ètò, ẹ̀ má bínú. Ká má sọ̀rọ̀ gbàgbé kí n tó lọ sọ́n tó ṣẹlẹ̀. Mọ́mí wa kan bẹ tó jẹ́ pé ó fẹ́ kí gbogbo ilé kan bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣe rí ìdí ọpẹ́ wọn ni pé wọ́n fún mi ní kinní kan, nǹkan tí wọ́n dẹ̀ fún mi yẹn ó tóbi. DJ Babji.
Bàbá, mo wà pẹ̀lú yín.
Ó ju owó lọ. Àárọ̀ iná fún mi ní kinní yẹn. Senior prophetess Mama J.
Mama J.
Wọ́n ṣe kinní kan tí mo fẹ́ kí gbogbo àwọn ìyá wa tí wọ́n bá wà nírú condition yẹn for now, tí mo fẹ́ káwọn náà máa ṣe.
Mama.
A ṣètò kan, a sọ̀rọ̀ kan lórí ètò, ó wá bí senior prophetess Mama J nínú. Wọ́n wá pè mí, wọ́n ń bínú gan-an. Àmọ́ nígbà tí mo ṣàlàyé fún wọn láàrin one minute, DJ Babji, ìgbà náà wá rí i pé àṣà wọn ṣe ọ̀rọ̀ yẹn gbọ́ ni.
Bàbá.
Ibi tí mò ń lọ, tí mo ní pé senior prophetess Mama J fún mi tó ju owó lọ ni pé tí wọ́n bá jẹ́ kan lára àwọn tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n, wọ́n máa ń fi sínú. Ẹ fi kíní yẹn lẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa.
Mo gbọ́ yín, mo wà pẹ̀lú.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Tí wọ́n bá jẹ́ kan lára àwọn tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n, wọ́n máa ń fìyàn sínú. Wọ́n ní gbọ́ lẹ́nu mi pé àṣẹ wọ́n ṣì mí gbọ́ ni lórí ètò. Inú tó wá ń bí wọn yẹn, ó wá lọ sílẹ̀.
Ó wá lọlẹ̀.
Ní tí wọ́n fún mi níbẹ̀ yẹn ni pé wọ́n rí n tó bí wọn nínú, wọn dẹ̀ dì wá sínú, wọ́n sọ jáde.
Sọ jáde.
Látàrí pé wọ́n sọ jáde, wọ́n gbọ́ tẹnu tiwa náà, wọ́n wá rí i pé àṣekò rí báwọn ṣe rò ó. So ọpẹ́ tá a fẹ́ dá lọ́wọ́ senior prophetess Mama J ni wípé wọ́n rò pa ṣe àwọn, àwọn rò pa ṣe àwọn, wọ́n wá fi sínú.
Wọ́n sọ jáde, wọ́n wá gbọ́ pé óò
Bó ṣe rí lè
bó ṣe rí lélẹ̀, inú wọn wá dùn pé ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tí mo pè ó. Ẹ̀kọ́ tó wà níbẹ̀ ni pé tí wọ́n bá fi wá sínú ni, a kàn rí pé àgbúrò wọn mọ́.
Bẹ́ẹ̀ni. Àgbúrò wọn mọ́.
Àní mọ̀ pé àwa ò ní mọ̀ pé wọ́n ń bínú.
Bínú.
Ṣé ẹ pé ẹ tẹ́ bá tiẹ̀ mọ̀
Àwa dẹ̀ máa believe pé bóyá iṣẹ́
àbí wọ́n travel àbí nǹkan kan.
Àbí nǹkan kan.
Ṣé ẹ mọ̀ pé ẹni tẹ́ bá mọ̀ pé ó ń bínú, òun lẹ máa bẹ̀ pé kó má bínú.
Bínú, bẹ́ẹ̀ ni.
Àwa ò ní mọ̀ pé wọ́n ń bínú, àwọn á dẹ̀ máa bínú. Ṣùgbọ́n torí pé wọ́n pè wá, wọ́n sọ nǹkan tí wọ́n rò pé a fi ṣe àwọn jáde. Nínú àlàyé wa, wọ́n wá rí pé àṣẹ àwọn. Wọ́n á sọ fún mi ní ẹ̀yin fáǹsì wa, a lè ṣẹ̀yìn o, torí pé ẹ̀yin láṣọ yìí tá a fi ń bora.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí mo wá fẹ́ fàyọ̀ ń bẹ̀rẹ̀ ni pé tá a bá rí ẹnikẹ́ni, bóyá ó lè jẹ́ kí music tá a play lórí ètò ló ń bí yín nínú tẹ̀ like, bóyá ọ̀rọ̀ kan la ti sọ tẹ́ ẹ rò pé bóyá ó ń bí yín nínú, bóyá anything.
Wọn like ẹ̀.
Ṣe mọ̀ pé àwa ò lè máa sọ bí ẹ̀yin tẹ̀ ń wò wá.
Bẹ́ẹ̀ ni.
Ó lè yẹ kí fìlà tí mo dé ní bí yín nú tí mo fi ṣẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ ń bí mi nù.
Níjọ́ ẹdẹ tí ń ṣe mo sọ̀rọ̀ lọ́lí màmá ra fìlà fún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo sọ̀rọ̀ ọjọ́ tí lọ́lí màmá ra fìlà fún yín?
Kò sí wàhálà.
Tó ibi tí mò ń lọ ni pé ṣé ẹ rí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá, tó bá ní ọ̀nà kan tàbọ̀ náà míì tẹ́ rò pé bóyá a ti fi ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ try kẹ́ ẹ sọ jáde o. Nínú sísọ tẹ́ bá sọ̀rọ̀ àti àlàyé tẹ́ bá gbọ́ lọ́dọ̀ tiwa, ó máa ń mú àǹfààní gidi dání. Á dẹ̀ tán síbẹ̀.
Ibi tẹ́ Ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ti parọ́ tí mo fi like ẹ bí wa yìí, láti lẹ̀ láti ní discipline kan láàrin wa. A lè sọ bóyá àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a lè sọ bóyá àwọn kan wọn ò kì í gbọ́ àwọn ètò wa nígbà kan tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá darapọ̀ mọ́ wa, but foundation tá a fi lélẹ̀ ní inú ilé aláyọ̀ QH Radio family yìí ni ṣẹ̀mí bí ẹ́. Àwa tá a dẹ̀ wá ń bì báyìí, kò sí ká má sọ nǹkan tó yẹ pé ó lè dùn méyàn àwọn kan nú, kó má dùn mọ́ àwọn kan nínú. Àtilẹ̀ tá a dẹ̀ ti mọ̀, tá a ti máa ń gbọ́ ọ̀rọ̀ yìí tó jẹ́ pé a ti wà náà ni wípé tá a bá parí program gan, àwọn kan máa pè á, "Aláàjì, ntẹ sọ́n bíbà yìí, ntẹ sọ́n bíbà yìí, ó kù díẹ̀ káàtó, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, mọ́mì, ìdí tá a fi sọ, ìdí tá a fi ṣe báyìí, báyìí la sọ, báyìí la sọ, daddy wa, ntá a sọ lélẹ́yìí." Bọ̀tẹ́ bá sọ pé tọ̀dọ̀ tiyín náà níṣẹ́ mọ̀ pé gbogbo ìgbà kọ́ la máa á dẹ̀ yọjú ẹ̀ síbẹ̀.
Èyí ṣẹlẹ̀ rí.
A máa ṣàlàyé.
Kò dẹ̀ sẹ́ni tó máa gbọ́n tó máa wá gbọ́n tán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Ó ń lọ bí ọjọ́ mélòó kan bẹ́ẹ̀. Ẹ rí i pé tí n bá fẹ́ sọ̀rọ̀, tá a bá ní di support fáwọn èèyàn, mo máa ń sọ̀rọ̀ kan, mo máa ń sọ pé àwọn tí kò bá lówó, àwọn tí ò bá sówó lọ́wọ́ wọn, kán má worry. Á wàá bẹ àwọn tó jẹ́ pé Ọlọ́run bless wọn, lówó lọ́wọ́, pé kán jọ kán bá wa support ẹni báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé èrò ọkàn tọ̀dọ̀ ti tèmi tí èmi fi sọ, òun ni wípé ẹni tí ò lówó nínú wa, ẹ má jẹ́ ká dà láàmú.
Ó yàtọ̀. Láàmú.
Ṣé ẹ ti rí èrò ọkàn tèmi bẹ́ẹ̀ yẹn? Àwọn tó lọ́n bá fún tí wọ́n ní, kí wọ́n jọ kán dúró tì wá, kán máa support wa pending the time tó fi jẹ́ pé tí ò ní lé ní òun náà máa ní lọ́la. Èrò ọkàn tèmi nìyẹn, torí mi believe pé tó bá try fi 5,000 sílẹ̀, 10,000, ẹni yẹn ní ọkàn àti ṣe dáadáa ni, kò sówó lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ tó lówó ni, ó lè fi 1 million, ó lè 500, ó lè fi 200 sílẹ̀. Èrò ọkàn tèmi nìyẹn pé ẹni tí ò bá lówó, ẹ má jẹ́ ká disturb wọn, ẹ jẹ́ ká pe àwọn tó jẹ́ pé wọ́n ní. Mi mọ̀ pé mo ti ń fi ṣe àwọn èèyàn o. Ṣé wàá ráwọn tí èmi sọ pé ká má disturb, tèmi ń pìtì yẹn, ọ̀tọ̀ wá ní táwọn tó ń tààmù ọ̀rọ̀ yẹn sí. Àwọn tó rò pé torí pé àwọn ò lówó, mi ń jẹ́ káwọn belong sáwọn yòókù. Ah, ẹ má bínú, ẹ dákun, ẹ wo, ẹ bá ₦100, ẹ mọ sẹ́ni
Ẹ mú wá.
Kápẹ́ yẹn ni. Ṣé ẹ mọ̀ pé nínú kájọ máa ṣí ọ̀rọ̀, a máa mọ kí ni reason tí èèyàn fi ń sọ̀rọ̀.
Ọ̀tọ̀ ni.
Ṣùgbọ́n ẹ bá ti rò pé DJ Babs ṣẹ̀ mí, mi ní bá ṣe mọ́, ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan tó ṣe, DJ Babs dẹ̀ mọ̀ pé ń bínú.
Mi ní bá ṣe Èmi máa ń sọ kọ́kọ́ fún àwọn èèyàn mi, mo máa ń ní tí n bá ṣe nǹkan tó bá dùn ẹ́, tó bá béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mo fi ṣe, àbí kò sọ fún mi pé mo ṣe nǹkan báyìí, mo ní èmi máa ń sọ fún wọn, mo ní máa ń sọ fún wọn pé Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, nítorí n tó dùn ẹ́ yẹn, èmi tẹ́mi ò mọ̀ ni máa padà tún repeat again.
Gbà tó wà ó mọ̀.
Nígbà tí mi ò bá mọ̀, ok, nsìn mo sọ pé orí ẹ̀ ò pé. Meanwhile, mo dẹ̀ ti máa ń sọ fún wọn pé òun ṣe èrè, òun ṣe kí mo kàn lọ àwọn eléyìí as example ni o. Mo wá sọ fún wọn pé orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé yẹn ló wá ń dùn wọ tẹ́mi ò dẹ̀ mọ̀, tí mo dẹ̀ ti mọ̀ pé mo ti sọ ohun tó jù bẹ́ẹ̀ lọ gan tó ò bínú bọ̀, torí pé mo sọ pé orí ẹ̀ ò pé, tó wá ń bínú, tó wá mu sínú, ah, mo yẹ ṣe bẹ̀rẹ̀ ni.
Tó bí.
So the best thing náà ni wípé ká máa tá a bá ṣẹra wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bira wa, ẹ jọ̀ọ́.
So ló fà á tó fi jẹ́ pé ẹ mọ̀ pé níbẹ̀ bóyá bí nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn, mummy wa, grandma wa láti UK, àwọn náà ṣe something like that.
Kò ṣe nǹkan
Ìyẹn grandma wa ní UK, Mrs Margaret Agboola, àwọn náà ṣe something like that. Wọ́n kàn pè ní Alájí ẹ̀ṣẹ̀ mi, ah, màmá ọlọ́ọ̀ má jẹ́ ṣe yín o. Ẹ ṣẹ̀yìn kẹ̀. Ìgbà tí wọ́n sọ lọ, tí wọ́n sọ bọ́, tí wọ́n sọ bọ́ ni, ah, kò dẹ́sẹ̀ tó máa gbọ́rọ̀ wá ní o, àwọn ò mọ. Majority ló dẹ̀ mú wa sínú dìsìn tó jẹ́ pé àmọ́ pé wọ́n ń bínú.
Wọ́n ń bínú.
So ẹjọ́ torí Ọlọ́run, tabarẹ́ni tó wà níbí kan tó jẹ́ fans wa, ẹ wọlá pé àwa ò mọ̀ pé ń bínú, Ẹ̀yin nìkan lẹ mọ̀ pé ń bínú bí tẹ́ wà.
Bínú, bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ká tó mọ̀ pé ń bínú, àfìgbà tẹ́ bá sọ fún wa.
Tẹ́ bá sọ fún wa o.
Tẹ́ bá dẹ̀ sọ fún wa, àjẹbí ni o, àjàre.
Àjàre ni o.
Àfikà ní kẹ́ má bínú lẹ́yìn tá a bá ṣàlàyé fún yín tán. Mo dẹ̀ pé tá a bá ṣàlàyé náà, ó wá lè pé àti ìwà ní jẹ̀bi, ṣùgbọ́n àwa tún jẹ̀bi àjẹbí. Ẹ má bínú náà la máa sọ. So wá kí senior prophetess Mama J fún irú ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, fún dídì tí wọ́n dì wá sínú.
Màmá, ẹ ṣé gan o. Ẹ kú àkíyèsí,
Tó a kí gbogbo àwọn aráalé pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan.
A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wà pẹ̀lú wa, ẹ tẹ́ ti ń support wa lórí ọ̀rọ̀ ẹnjìníà wa tí à ń bá lọ.
Ẹnjìníà wa.
Ẹ a really dúpẹ́ lọ́wọ́ yín, Mrs Antonia Ìyálòde QH Radio.
Ìyálóde.
A dúpẹ́
A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan o.
Fún because màmá yìí ò fi rédíò ṣeré. Tí a bá dẹ̀ ń béèrè fún support fáwọn èèyàn, Ìyálòde òkè ń gbẹ̀yìn. Ẹ wo ọjọ́ tí ẹnìkan sọ pé ẹni yẹn wà Nàìjíríà, mo forúkọ bò wọ́n láṣìírí, wọ́n wá ní àwọn tó wà nílùú èbó ni àwọn ipa máa ń dárúkọ wọn jù. Ẹ mo níbẹ̀ náà ni wọ́n pọ̀ sí, ẹ tó ń gbọ́ wájú ibẹ̀ náà ni wọ́n pọ̀ sí ni. Àwọn nira alákìndá kan tó wà Nàìjíríà pàbí torí pé àwọn òkè ń dáwó. Ọ̀rọ̀ owó yìí náà ni. Ẹ mọ̀ tó wá fọ́ ni, mo forúkọ bò àwọn èèyàn kan láṣìírí, ó ṣeé ṣe kẹ́lòmíì mọ̀ wọ́n, ṣùgbọ́n mi ní dákọ̀ wọn. Lára àwọn tó jẹ́ pé Amẹ́ríkà ni wọ́n wà, wọ́n dẹ̀ jẹ́ ọkùnrin lẹ́tà sọ yìí, a dẹ̀ nífẹ̀ẹ́ wọn gan. Kódà títí dè ní la nífẹ̀ẹ́ wọn, wọn dẹ̀ da tẹ́ kọ́bọ̀ rí láti support àwọn. Bóyá tá a bá ń béèrè support fáwọn èèyàn, àwọn ò kì í dáhùn tiwọn. Amẹ́ríkà náà dẹ̀ wà, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ rédíò wa, àwa náà dẹ̀ nífẹ̀ẹ́ wọn. Tó bá wọlé sìn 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 sìn, á máa pariwo wọn ni. Ibi tá a fẹ́ fàyọ̀ ni pé ṣé rí ẹni tó tá a bá rí pé èèyàn ní problem, tá a wá sọ fún yín, tẹ́ bá bá wa ràn lọ́wọ́, kò ń ṣe by force ọlọ́, torí pé ẹ̀yin jẹ́ èèyàn dáadáa lẹ fi rò pé ẹ ní good heart tẹ́ ní òun lẹ fi ṣe, tá a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín.
Dáadáa. Àwọn tó
Ẹ tí ò bá ṣe, opinion títí ẹ nìyẹn, kò mí pé yẹn burúkú lẹ́ni yẹn. Ẹ ti kẹ́ ẹ tí mò ń sọ ṣe pẹ̀lú mi rò pé ah, ẹ tó wà lamẹ́ríkà tí ò kì í opinion tiẹ̀.
Ó yé mi, Aláàjì.
Ẹ wọ ẹ tí mò ń sọ yìí, tí a bá ní ká dárúkọ àwọn tó jọkùnrin, ká tó dákọ bíi mẹ́ta, a gbọ́dọ̀ dárúkọ wọn. Ṣùgbọ́n nìyẹn, tá a bá ń béèrè fún support fáwọn èèyàn, wọn kì í dáwó, wọn dáwó rí, ṣùgbọ́n a lè fi wọn ṣe. Tá a bá wọlé ń sìn lóru dúdú, tá a bá lórúkọ wọn fẹ́rẹ́, a máa sáré kí wọn ni. Òun lẹ́ẹ̀fì mọ̀ pé kíkítà kí everybody gangan gangan.
Kì í ṣe.
Gbígbọ́ tẹ̀ ń gbọ́ rédíò, ìyẹn gangan la fún ní priority jù. Tó lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ibi tá a bá rí ti ṣe ẹ̀yin, ẹ dákun, ẹ jọ̀ọ́ o.
Akínyìn o.
Ẹ rántí pé ẹ pọ̀ jù wá lọ. Bẹ́ẹ̀ lórí YouTube channel wa ń sìn, going to 70,000 ni. Èèyàn kan lórí èèyàn 70,000. Bí búrẹ́dì báyìí, kódà bí búrẹ́dì wo sì jáwó tọ̀ báyìí. So àfi kẹ́ ẹ má bínú sóní tọ̀ kẹ́ ẹ máa ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akínyìn o.
Ẹ̀yin tẹ́ ti bá wa dá sọ̀rọ̀ ẹnjìníà wa, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan, àmọ́ lórí.
Ẹ̀yin tí ẹ̀dẹ̀ tó ń rò lọ́kàn náà pé ẹ fẹ́ bá wa dá sí i lánàá, a jíṣẹ́ fún yín. A dẹ̀ dúpẹ́ pé àná oṣù èso rere látàrí pé Lọ́lí Màmá wọ́n tún gbé àwọn ìgbésẹ̀ kan.
Ẹni ya
Eégún kan bẹ́ẹ̀, ẹ dákun, ya àbèjì.
Ẹni ya àbèjì. Alájẹ ṣáàṣì ń jẹ́lọ́sì náà ni ìyá àbèjì, ìyá àbèjì orí rédíò yìí.
Nìkan.
Ẹ mọ́mì mi.
Eégún kan bẹ nìbàdàn tó.
Tó bá ti jáde, wọ́n á máa wá lùlù fún pé kó ṣe bó ṣe ń ṣe, ṣe bí ò ti ń ṣe, ṣe bó ò ti ń ṣe. Orí eégún yẹn á wá wú, á máa tàkìtì. Wọ́n ti mọ̀, ó ti mọ̀ tó bá ti lùlù yẹn fóun, òkìtì tóun máa ń ta gangan òun náà fi ń lùlù yẹn pé kóun máa ṣe bóun ti ń ṣe. Kí mo fẹ́ fàyọ ni pé Lọ́lí Màmá tó fi history kan lélẹ̀ lánàá nínú eléyìí tó fi jẹ́ pé a kì í lè ṣe ká má dúpẹ́ lọ́wọ́ wọn.
ká má dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ rí i pé mo sọ fún ilẹ̀ kẹ́kẹ́ gbogbo àwọn tó ti bá wa dá sí i. Mrs Anthony Ayalode ti bá wa dá sí i, Alhaja Kíkẹ́ láti Amẹ́ríkà, Evangelist Stephen, Princess Timi láti Abuja, Senior Prophetess Mama J, Mrs Adebukola láti Canada, Mrs Funke, Mrs Moradeyo Alaba, Mrs Bọ́lájòkó Sanni, Mr Olumide Mopelola àtàwọn míì tí Bàbá Àdínní, ẹ ṣeun.
Láti Mama J, bẹ́ẹ̀ ni. Bàbá Àdínní.
Alhaji Tajudeen Adio, Bàbá Àdínní, wọ́n ti bá wa dá sí i. Bọ̀tẹ́rì pé àṣà tàná yẹn, mo wá sọ, mo ní àwa ní 290 nínú bíi 2.5 million. Mo ní a ti wà ní 290, 290,000. Lọ́lí Màmá dẹ̀ fi 1 million kún. So kí ni yẹn shoot up pa.
Bẹ́ẹ̀ni, ó lọ òkè, ó lọ òkè dáadáa.
Ẹgbẹ́ ó rise lọ sí 50%.
Ó lọ òkè bí ìgbà téèyàn bá bomi sí gàárì tó wá wú.
So ló jẹ́ kí n sọ pé Lọ́lí Màmá tó ń wọ́n tó ti fi history tuntun kan lélẹ̀ lánàá.
Màmá ni màmá wa.
Àdúrà kan tá a máa wá gbà tá a sọ fọlọ́ ni pé níwọ̀n bàgbà tí Lọ́lí Màmá ti gbé wa dé 50% yẹn, tó ti gbé wa dé 50%, bí 50% yòókù bó ṣe máa tètè jáde, àfikún ló ń bá wa dá sí i.
bó ṣe máa jáde, Lágbára Ọlọ́run. Mo tiẹ̀
Ìdí nìyẹn tí a fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́yin náà fẹ́ dá sí in advance, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀yin náà rò pé mo lè fi bá wọn dá sọ̀rọ̀ ẹnjìníà yẹn o, mo lè fi bá wọn dá sọ̀rọ̀ ẹnjìníà yẹn o. Kí ni à ń sọ nípa ẹnjìníà wa fáǹfààní ẹ̀yin tó yẹ kí bóyá ṣe ń darapọ̀ mọ́ wa for the first time ni pé ìkan lára ẹnjìníà wa, òun ló jẹ́ pé ó fẹ́ ṣe surgery. Òṣìṣẹ́ wa dẹ̀ ni a dẹ̀ rò pé àwọn tí ò ń ṣe òṣìṣẹ́ wa gan à ń dá sí tiwọn, pé ká má wàá sọ pé ẹni tó bá jẹ́ ẹnjìníà wa. So ìdí nìyẹn tá a ṣe ń bẹ gbogbo ara lé pé kí ẹ jọ̀ọ́, kí ẹ bá wa support ẹnjìníà wa.
Bẹ́ẹ̀ni.
Kí ẹ bá wa.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa dá sí pátápátá ní elé ní èjì lẹ́ta. A dúpẹ́ pátápátá, ení tere èjì tere òun lọ náà nìyẹn.
So a dúpẹ́ gan lọ́wọ́ yín.
Àwa special thank you.
A dúpẹ́ gan. Ẹnìkan tiẹ̀ béèrè lọ́wọ́ mi pé ṣé kò ń ṣe Ọ̀túnba Abdullahi? Àwọn èèyàn like ẹnìkan ní ṣé kò ń ṣe Ọ̀túnba Abdullahi ní wọn kì í donate wà lábẹ́. Rárá, Ọ̀túnba máa donate náà.
Àtúbà máa ń donate. Àwọn kọ́là.
Yanyan tù.
Yanyan tù.
Yanyan tù máa ń donate.
No, no.
Tí mo rò ṣé ẹni tí mo sọ débi ọ̀rọ̀ yẹn, ẹjọ́ ẹ̀yin èèyàn.
Torí àwọn, bẹ́ẹ̀ ni.
Ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ understand mi o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni yẹn ò ní fault kankan pé wọn kì í dáwó, ìyẹn kọ́ là ń sọ o.
Tó ọ̀rọ̀ kan ló kọ̀ ọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó kọ̀rọ̀ ni pé kéèyàn sọ pé àwọn tó wà nílùú òyìnbó nìkan la máa ń
dárúkọ, la máa ń kí.
La fi sọ bẹ́ẹ̀ pé
nítorí bóyá ṣé ń torí pé wọ́n ń dáwó tó wà lamẹ́ríkà tó ń dáwó, irọ́ o.
Ṣé rí ọ̀rọ̀ owó yẹn ò sí nínú.
Kì í ṣe kinní o. Irọ́ o.
Etí iṣẹ́ bá ṣe wà ní tá a appreciate jù lára gbogbo ẹ̀yin fans wa, òun ni kẹ́ ẹ gbọ́ rédíò. Tẹ́ bá tó wá fún wa ní support, ah, ẹ ti wá dàbí áńgẹ́lì fún wa. So ẹ ṣe gan ni. So a nífẹ̀ẹ́ gbogbo yín o, tá à ń sọ.
Special thanks lọ́wọ́ Lalicious Mama, ìyá àbèjì. Màá pè wọ́n ní ìyá àbèjì, bó tiẹ̀ jẹ́ pé kò dùn má lájì nínú, màá pè wọ́n ní ìyá àbèjì. Mo wá fẹ́ sọ nǹkan kan. Ṣé rí, tá a bá ń dúpẹ́, tá à ń dúpẹ́, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, nítorí ṣé rí, àwa ò kì í ṣe abalámòore jẹ nínú ilé, nínú olórí ìkànnì yìí, nínú ìdílé aláyọ̀ yìí.
Ẹ bá gbàgbé, tẹ́ bá ti iṣẹ́, tẹ́ bá ti kí Lọ́lí Màmá tán, ẹni pé mo sọ kinní kan fún yín, mo ní senior prophetess Mama J fún wa ní nǹkan kan tó ju owó lọ. Ṣé rí ẹni tó bá fún yẹn lówó tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣe kò kí ń sọ fún yín, ṣé ẹ mọ̀ pé ọjọ́ kan náà lè máa jà?
ìyẹn náà tó Bẹ́ẹ̀ ni, a máa padà dá gbogbo ẹ̀rù.
Torí lára àwọn tó jẹ́ pé tá a bá miss wọn, ó máa dùn wá ní senior prophetess Mama J wa. Wọ́n ti wà pẹ̀lú wa láti bí 4 years. Inú wa dùn gan, tó really appreciate yín lẹ́ẹ̀kan sí. Ṣé rí Ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè ta ni ó wà l'Amẹ́ríkà, ìyẹn ò kàn yín.
Ìyẹn kẹ́yìn.
Torí ọ̀rọ̀ ìjà kan ló wà lẹ́yìn.
No, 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 no.
A kàn fi ń ṣàlàyé fẹ́ni tó wà Nàìjíríà tó sọ páràlú òyìnbó la máa ń kí jù pé torí wọ́n lówó ju àwọn lọ.
Nàìjíríà, bẹ́ẹ̀ ni. La máa ń kí jù. Ah, ah.
Ẹtíkẹ́ẹ̀tì sìn.
Bẹ́ẹ̀
Mo dẹ̀ máa ń ṣàdúrà kan fún ẹlẹ́gbọ̀n àgbà ayé kò tọ́, kọ́lọ̀ kó bá wa bless wọn.
Àmín.
Kọ́lọ̀ kó bá wa ṣe wọn lólówó.
Àmín.
Mo fi ẹlẹ́gbọ̀n àgbà ṣe àpẹẹrẹ fẹ́ni tó sọ̀rọ̀ pé ǹjẹ́ o mọ bí ẹlẹ́gbọ̀n àgbà ṣe tóbi tó lọ́wọ́ wa ní rédíò yìí?
Ah, ní rédíò yìí.
Ǹjẹ́ o mọ bí ẹlẹ́gbọ̀n àgbà ṣe wà important sí wa tó ní rédíò yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣe bí Nàìjíríà ni wọ́n ń gbé?
Ah, ah. Sáà kí n kí wọn ni.
Mr Seun.
Mr Seun.
Ṣe bí Nàìjíríà ni wọ́n ń gbé? Princess Timi l'Àbújá.
L'Àbújá.
Ṣe bí Nàìjíríà náà wà?
Àǹtí
Ọ̀túnba Abdul látàbújá.
Látàbújá, àǹtí tó wà ní Badagry.
Ẹ̀hẹ́, bẹ́ẹ̀ ni.
Orúkọ wọn yìí.
Ọ̀tọ̀ ni ó kọ wọn sápẹ́ mi náà lórí.
Tó wà ní Badagry.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa wọlé láìpẹ́. Àti Yétúndé láti Badagry.
Láti Badagry, thank you. Àǹtí tó wà ní Kòròdú yìí náà.
Àbí àti tó yọ̀.
Àǹtí tó yọ̀ láti Kòròdú tọ́tẹ̀ láwọn ti di celebrity.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ àwọn ń kí wọn. Èkó lọ́wà. Ó tún ní mọ́mì kan náà tó máa ń pè láti Lagos Island, tó wà Lagos Island, èmi Nàìjíríà ló wà, Èkó ló wà ń bẹ̀. Ah, ah. Ẹ má jẹ́ ká máa dàrú, ẹ má jẹ́ ká máa dàrú pé torí pé àwọn kan lówó, àwọn kan dá sí kinní kan. Ẹ jọ ẹ torí ìdílé aláyọ̀, ìyàwó òun kì í fojú pa èèyàn kankan rẹ́. Ibùkún ibi tó le dé, àtúléyàn tó pè wá láti Libya.
Àbí.
Ọmọ jagun láti Libya. So
Ẹ wò sí lára, ẹ rí pé nǹkan tí la fi ní pé tí ẹ bá rí nǹkan kan ká máa sọ jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo mọ́mì wa, Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Wọ́n ní àwọn náà fẹ́ bá gbogbo ara lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé tá a bá ṣẹ̀yìn, ẹ jẹ́ ká máa sọ jáde. A kì í rìn kórí ó má mì.
Ṣẹ̀mí ń bí ẹ.
Ẹ já gbọ́ nǹkan tí wọ́n sọ.
Èmi ti rìn rí torí mi.
Torí yóò mi òkú nìkan.
Mo gbọ́ nǹkan tẹ́ sọ nísinsìnyí, ọ̀rọ̀ yẹn dẹ̀ rí lè orí lè bomi tútù sí mi lọ́kàn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi play first note yìí kí gbogbo ilé gbọ́. Mo fi àkókò yìí, mo fi ń bẹ gbogbo family PH Radio, gbogbo àwọn tó bá ń bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ gbogbo wa, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. A kì í rìn, a kì í mọ̀ rìn kò rí máa mì. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi àkókò yìí lẹ́ẹ̀kan sí, mo àkókò yìí lẹ́ẹ̀kan sí, mo fi bẹ gbogbo wa pátápátá, gbogbo ẹni tínú bá ń bí, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ẹ má bínú. Ìdílé aláyọ̀ nìdílé yìí, ìdílé náà ò ní dàrú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Rédíò yìí, rédíò tiwa ni. Aláàjì, Ọlọ́run kàn lu aláàjì láti gbé kalẹ̀ ni. Rédíò yìí, rédíò tiwa ni. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká tì lẹ́yìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi àkókò yìí lẹ́ẹ̀kan sí, mo fi bẹ̀ gbogbo wa lọ́kùnrin àti lóbìnrin, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àná gangan ọkàn mi kàn lọ sọ́dọ̀ ẹnjìnìà Akínọlá Akínadé ní Àwọn náà àti gúrò wọn ti pẹ́, wọn ò dẹ̀ lè ṣe kán má pè nígbà kan.
Akínọlá. Ẹnjìnìà Akínọlá, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Mohbad, ẹ má jẹ́ kó tú ẹbí ìka, ẹbí aláyọ̀ ní gbogbo wa. Ẹ jọ̀ọ́, mo fi àkókò yìí lẹ́ẹ̀kan sí, mo fi bẹ̀ gbogbo wa pátápátá. Yèyé Ọ̀kín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ́ bá ń gbọ́ rédíò yìí, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ má bínú, ẹ má bínú. Mo fòkúnlẹ̀ àbíyamọ bẹ̀yìn, ara àbíyamọ ló ta yín. Kò sẹ́ni tọ́rọ̀ bàbá Mohbad ò dùn, ó dùn èmi náà, ó dùn wá gidigidi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú.
Ṣe rí pé ìgbésẹ̀ tí senior prophetess Mama J gbé tá a ṣẹ̀ wọ́n tí wọ́n sọ jáde, ṣe pé náà tún ní Mrs Adébùkọ́lá láti Canada ó ní wọ́n sọ yẹn. But àfikún tó wà ní ọ̀rọ̀ tí mọ́mí wa láti Canada yẹn ni pé ẹni pọ́n sọ pé ẹni tọ́rọ̀ bàbá Mohbad bá dùn, kán má bínú, kán má jẹ́ kó débi rú. A tún wá fi kún pé ẹni tó bá dẹ̀ jẹ́ pé àwa ẹlòmíì wà jẹ́ pé fìlà tí mo dé láì ní rí sí, wọ́n lè sọ pé inú ń bí àwọn pé wọ́n lè ní mo ṣe lè dé fìlà.
Kò yẹ kó jẹ́rú ilé.
Wọ́n tẹ̀lé ní wáyé tí mo dé fìlà pé ṣé mò ń bá wọn sọ̀rọ̀, mo wá dé fìlà. Ó ti yé yín. No, ẹlòmíì wà, but tó wà bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá sọ fún mi pé à Aláàjì, ẹ má dé fìlà lórí ètò, ṣe bí màá ṣe bọ́, wọ́n ní sọ fún yẹn, ẹ wà ní ìmọ̀ tó ń bí wọn nínú.
Ó dẹ̀ máa ń da kéèyàn mọ̀ pé ẹni báyìí ó ń bínú sí ẹ, nǹkan báyìí ló dẹ̀ ń bí nínú. So ní excuse ju pé kò ní kẹ́ni ẹ má wàá ṣàlàyé ara ẹ náà. Ó wá lè ṣàlàyé fẹ́ni ẹ tó kó jẹ́ pé ẹni yẹn náà máa rí i pé àṣọ ò jẹ̀bi. Ṣùgbọ́n still náà wàá tún ní kẹ́ni ẹ má bínú náà ni. For now, tí n tí rẹ̀ tó complain fìlà ẹ jẹ́ ń dé padà.
Èmi ti ń complain.
Ọ̀rọ̀ bíi ti yín kọ́.
Ah, ó dà. Tèmi ò wá important.
Ah, ṣé èèyàn lẹ́yìn náà ni?
Abetí ajá mo fẹ́ kẹ́ délé.
Irọ́, elétí ehoro tó adúpẹ́ lọ gbogbo
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ń kí màmá mi tó.
Náà mi ìfẹ́ kẹ́ kí màmá yín, èmi mo kọ́kọ́ fẹ́ kí màmá yín torí wọn ewúlẹ̀ ṣe mọ́ mi tí Wọ́n ṣe mọ́ mi yín.
Ìjọba ẹ fẹ́ ṣe. Mọ́mì mi ni.
Ẹ̀rùn mọ́ ni.
Alájì.
Ìdí tí mo ṣe fẹ́ kí Lọ́lí Màmá ni pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní Lọ́lí Màmá tó ń fi ìtàn míì wọ́n tó fi lélẹ̀ lánàá.
Wọ́n fi balẹ̀ gbẹ̀.
Ẹ mọ̀, wọ́n fẹ́ jẹ́ kẹ́rù bà wá púpọ̀ jù lórí nǹkan tá a nídìí fẹ́ ẹnjìníà wa mọ́. Ṣé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi ní parọ́ fún yín?
Àyà mi ń já o.
Bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, tá à ń dúpẹ́ lọ́wọ́ wọn, tá à ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ọkàn kan àfi ń dúpẹ́, but ẹ̀rù ń bà mí pé ọ̀nà jìn o.
Ọ̀nà sì jìn.
A ní di 2.5, a dẹ̀ rí 290. Ṣe kó jìnnà? But à ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe pé lágbára Ọlọ́run wọn máa lọ sókè. À ń dúpẹ́ pé wọ́n máa lọ sókè, but ẹ̀rù ń bà mí pé ìjọ wo látò débi tá à ń lọ báyìí? But immediately tí Lọ́lí Màmá ní Ọlọ́run fún wọn lágbára, ọ̀rọ̀ wọn dàbí áńgẹ́lì tó lọ́run rán tó dẹ̀ jíṣẹ́.
Áńgẹ́lì nìyá
Ṣé ẹ̀gbọ́n tó ní kán rán yàn?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní kéèyàn jíṣẹ́. Ṣé bó ṣe wá bá a fi 1 million kún ẹ̀ àti 150%, so àyà mi ò já mọ́. Mo rò pé ah, Ọlọ́run tó ṣe eléyìí náà,
Ah, ó máa ṣe.
Ẹlòmíì tó lè wò pé ah, èèyàn ló ṣe tó bá jẹ́ kémi náà ṣe bọ́ ṣe ṣe, jẹ́ kémi ká pé díẹ̀ díẹ̀ tá à ń bá lọ yẹn náà ni. Àṣà ń pè tọ́wọ́ bá rákòrò títí ìjọ kan lọ́mọ máa dìde tí yóò rìn.
Ìjọ máa rìn.
So adúpẹ́ lọ́wọ́ Queen Lọ́lí Mama.
Àdúpẹ́ o. Lolicious mama.
Ẹ má gbàgbé pé gbogbo àwọn ọkọ̀ tá à ń pè Lọ́lí Mama yẹn, àwọn èèyàn ni wọ́n dájọ́ fún. Ọlọ́dẹ ṣe àjọ wà lórí rédíò nígbà tí ń dá fún wọn náà ni.
Rédíò ni o. Orúkọ dẹ̀ sì tún wọlé.
Bẹ́ẹ̀ ni, so a kí Ginger Lọ́lí Mama, a kí Pretty Lọ́lí Mama, A kí Dynamic Lọ́lí Mama, a kí Ginger, a kí ìyá rere, a kí Sweet Lọ́lí Mama.
Ìyá rere. Sweet Lọ́lí Tom tom lọ́lí, ok, kò sí.
Kí ni Ìyẹ́kìtì fún wọn náà? Big Lọ́lí Mọ́mọ́.
Big lọ́lí mọ́mọ́ ni màmá.
Big Lọ́lí Mọ́mọ́.
Ìfẹ́ wà láyé Èkìtì o, èmi kọ́ o, aláàjì ni o.
A kí ìyá ẹgbẹ́ rédíò wa, matron wa.
Ìyá rere.
Ìyá rere. Gbogbo àwọn ìyá wa náà níyà rere o.
Bẹ́ẹ̀ ni, ìyá dáadáa ní gbogbo àwọn ìyá wa.
Ṣé rí Tí a mọ̀ bá ṣe fẹ́ sọ̀rọ̀ táwọn yóò fi gẹ́ tọrọ wa báyìí nípa tìyá rere yẹn, gbogbo àwọn ìyá wa náà níyà rere.
Gbogbo àwọn ìyá tá a ní bí ní ìyá rere.
Ẹ wo tó bá pè yẹn ní Tó bá pè yẹn ní honourable.
Ìyá lálùbáríkà. Ẹ ṣé mi honourable ní mi ń lé mi.
Ṣe rí i pé ló jẹ́ kí n lo àpẹẹrẹ honourable? Kí ni ìtumọ̀ honourable?
Náà ní débù ńlé.
Ẹni yìí, ẹni àpọ́nlé.
Bẹ́ẹ̀ ni, táwa ni ò kì í ṣe ní yìí.
Ṣé ti rí game yẹn? Ṣùgbọ́n torí pé àwọn honourable míì wà ní iléeṣẹ́ ìjọba.
Honourable mi gan-an, ó yẹ kéèyàn máa gbọ̀n lóko ni.
Bẹ́ẹ̀, ẹlòmíì tó pé honourable ẹ̀ kò ń ṣe honourable. Kí mo fẹ́ fààyàn ni pé oníkálukú ló fún Lọ́lí Màmá ní title. In fact, ó lè di lọ́la kó jẹ́ pé title tán fún Lọ́lí Màmá, ẹ̀ wọ́n tún lè padà fún ẹlòmíràn lóye.
Wọ́n tún
Ṣé bẹ́ẹ̀ nìkan, ah, ta ló fún Ayékòótọ́ lóye kan lánàá?
Ẹ mọ́mì wa kan ni.
Ẹnìkan fún Ayékòótọ́ lóye kan lánàá. Ta ló fún wọn lóye yìí? Ṣé kò ṣe Mrs Adébùkọ́lá láti Canada ni?
Ó dàbí àwọn náà ni àbí?
Ó dà pé àwọn náà ni.
Tó ní.
A kí ìyá wa, wòlíì Abímbọ́lá Oguns.
Oguns, bẹ́ẹ̀ ni, a kí wọn.
Yèyé Abọ́bàṣèlú of QH Radio.
Of QH Radio.
Ẹ rí i pé wòlíì Abímbọ́lá Oguns, yèyé Abọ́bàṣèlú of QH Radio. Ṣé ẹ mọ̀ pé oyè tí wọ́n jẹ ni? Ṣé ẹ rántí pé Lọ́lí Màmá ni wọ́n píkò yẹn fún wọn? Ẹgẹ́ tí sìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ti bá wa dá sọ̀rọ̀ ẹnjìníà wa.
Ah, àdúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ wòlíì Abímbọ́lá Oguns.
Àdúpẹ́ lọ́wọ́ wọn. Àdúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣe gan. Ẹnìkan fún ayé kò tọ́ lóye kan lánàá, ọ̀tẹlẹ̀múyẹ́ àbí kí náà fún wọn, something like that. Wọn gbẹ́ ni wọ́n máa rán wa dé. Ó dàbí pé something like that, bí ọ̀tẹlẹ̀múyẹ́ of QH Radio. Wọ́n fẹ́ jọmọ́ bíi nǹkan bí ọ̀tẹlẹ̀múyẹ́ àbí nǹkan kan. Alájà Bùnmi náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ wá.
Alájà Bùnmi àti ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
Àǹtí Mọ̀dínà.
Ẹ à ní case for now. For now, à ní case.
Nígbà tá a bá fi parí ètò.
Ẹ kò má yẹ kó a máa sùn Ẹ padà súra.
Ìjà ó padà ṣẹlẹ̀ náà ni. Tẹ́ ẹ̀ bá ti parọ́ òfò.
Ẹ ìgbìn tèmi mi ẹ mọ̀ pé mi ò ń parọ́, ẹ mọ̀ pé mi ò ń parọ́.
Mrs Susan Ogunaike láti California.
Láti California.
Ẹ worú Mrs Susan yìí sìn.
Ẹ màmá.
Láti California. Ẹ wò gbàtọ́ ti wà pẹ̀lú wa.
Wọ́n ti wà pẹ̀lú wa ti Ẹ, irọ́.
Ṣáà lè ṣe káwàdà kan wọ́n ṣá. Torí kò sígbà tí wọn kì í sí lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan ni, ẹ káàbọ̀ sórí ètò láti California. Tó Àti kí Evangelist Stephen lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Mo kí gbogbo lé o. Ó kọ Mr. Ẹ jẹ́ n pè bọ́ ṣe máa ń kọ Dr. Ọmọ Jẹ́jẹ́ Ọmọlúwàbí.
Ọmọlúwàbí.
Ọmọ Jẹ́jẹ́ Ọmọlúwàbí.
Ẹ káàbọ̀, bàbá.
Sórí ètò. Bákan náà la kí Mrs. Bọ́lá Alákà. Ṣebí Nàìjíríà làwọn náà wà?
Làwọn náà wà.
Nàìjíríà ni wọ́n wà. Mrs. Bọ́lá Alákà, Nàìjíríà làwọn náà wà.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà.
Ìtàn sọ bóun ìjà tó ṣe ní ìṣẹ̀lẹ̀ nísìn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ntí jà sọ bóun ìjà tó ṣe ní ìṣẹ̀lẹ̀.
Aláàjì mi fẹ́ fún matron wa ní God sent beautiful lolly mama.
What of a beautiful.
Ọ parí.
God sent, ẹni tí Ọlọ́run rán.
Ẹni tí Ọlọ́run rán.
Ẹ̀yin ni kẹ́ wá bá mi sọ.
Áńgẹ́lì lọ́lí mama.
Ẹ̀yin ni kẹ́ wá bá wa sọ síta ń sìn pé èmi kọ́ ló sọ o, àwọn ayé ló sọ. Ṣe pé àti ìsọ̀kan tán.
Ẹ ti rí Àti ìsọ̀kan tán o.
Mrs. Adébùkọ́lá láti Canada.
Ó dàbí Aláyè, báàgì tá a rán.
Tá a fi kó ìyá tá a kó gbogbo iye wọn sí.
Tá a fi kó gbogbo iye, ó ti kún again. So àwọn oyè míì tún ti ń sá jáde.
Màmá olóyè.
Wọ́n gbanú báàgì yẹn wọ́n.
Oyè tí ń sá jáde.
Oyè tí ń sá jáde.
Ok, ẹ wò gbà tí Mrs. Adébùkọ́lá fẹ́ sọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹni tó lọ́hún rán.
God sent, ẹni tó lọ́hún rán.
Ṣe mọ̀ pé àwọn náà mọ nǹkan tí wọ́n rò níbẹ̀ tí wọ́n fi sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó lọ́lí màmá tẹ́ bá ń gbọ́ wa, a jẹ́ pé oyè tó ti kó yé gbà yẹn.
Ẹ wo màmá.
Àwa dẹ̀ believe pé bí Ọlọ́run ṣe gbé yín kalẹ̀ nìyẹn.
Áńgẹ́lì nìyẹn. Bẹ́ẹ̀ni, áńgẹ́lì ni màmá.
Because bí ẹ̀yin náà ṣe máa ń sọ pé ẹ ti ń gbọ́ wa tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wà ní silent watch àtipẹ́ tẹ́ ẹ̀ dẹ̀ yọjú sí wa.
Tẹ́ ẹ̀ yọjú.
Tá a dẹ̀ mọ̀ pé ń gbọ́ wa.
Tá a mọ̀.
Pé ẹ darapọ̀ mọ́ wa officially, ó jẹ́ January ọdún yìí, 2025.
Bẹ́ẹ̀ni, nígbà tásìkò tó tí Ọlọ́run gbé iṣẹ́ yẹn tó gbélé yín lọ́wọ́.
Pé tó lọ́lí màmá tẹ́ ẹ ní hàn Bíbélì yín rè, ọ̀ya mo fẹ́ ràn yín iṣẹ́.
Mo fẹ́ ràn yín iṣẹ́ through QH Radio. Tẹ́ẹ̀dẹ̀ wo pé ó dáa, máa wí òjíṣẹ́ rẹ̀ ń gbọ́.
Ẹ dẹ̀ ń jẹ́ iṣẹ́ yẹn láti gbà ẹ̀.
Ẹ̀dẹ̀ ń jẹ́ iṣẹ́ yẹn láti bẹ̀ yẹn.
So láàrin January 2025 up to date bá ṣe wà yìí, àwọn nǹkan tẹ́ ti gbé ṣe fún àwọn èèyàn, fún oríṣiríṣi àwọn èèyàn kò ṣeé kà.
àmọ̀lára. Àwọn èèyàn Kò ṣeé kà o.
Òun la fi rò pé ṣe rí ẹ tí wọ́n bá ṣoore fún tí ò dúpẹ́, kò yàtọ̀ sólè ẹja sọ pé ó lè ló ń tàn.
Bí ọlọ́ṣà ni.
Ẹ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tán ní ọlọ́ṣà kò ní lẹ́rù. Ó gba ọlọ́ṣà kò ní lẹ́rù náà ni.
Àdè máa padà hand over ẹ̀fọ́ ọlọ́pàá ni.
Kò dẹ̀ sí kékeré oore o.
Kò sí kékeré orí, Aláàjì.
Òun ni mo ṣe máa ń sọ pé lára àwọn tí ó dáwọ́ ẹnjìníà yẹn, ẹni tó wọ̀ ẹ́ kéré jù tó jẹ́ 5,000.
Bẹ́ẹ̀ ni, owó ni.
Oní 10,000.
Aláàjì, owó ni.
In fact, tá bá tiẹ̀ fẹ́ dúpẹ́ jù, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn torí ẹ̀ tó mú 5,000 sílẹ̀ yẹn, ẹ mọ̀ pé tó bá ní 50, bó ṣe máa fi sílẹ̀ náà nìyẹn.
50, Bẹ́ẹ̀ ni, bó ní 5 million á fi lẹ̀.
Tó lọ́lí màmá, òun lẹ ti gbọ́ látẹnu òun lẹ ti gbọ́ látẹnu Mrs.
Aláàjì, mo ti ẹ̀kọ́ ní nǹkan ẹyọ kan tí mo fẹ́ sọ fún màmá.
Adébùkọ́lá láti Canada.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà tó ti fún yín ní God sent o.
God sent.
Ó fẹ́ dàbí pé iṣẹ́ tó lọ ràn yín, àfi kẹ́ ẹ mọ̀ wariwo ọjà o, kẹ́ ẹ rọra máa ṣe tiyín lọ.
Bẹ́ẹ̀
Ẹ bá ti fẹ́ jẹ́ star, yóò máa ní wọ́n mọ kó mọ tákù ẹ̀.
Bẹ́ẹ̀, sure.
So ìyẹn ti normal tó ẹ sọ tí kó tó gba máa bọ́ sórí ètò.
Aláàjì, mo kàn fẹ́ rọ ìyá wa ni, mo fẹ́ bẹ̀ wọ́n fún nǹkan kan. Ṣé rí ọ̀rọ̀ tí mọ́mì wa yìí sọ ló jẹ́ kí nǹkan kan kí kinní yẹn sọ sí mi lọ́kàn pé Ọlọ́run ti gbé nǹkan kan lé yín lọ́wọ́ tó wò wípé ẹ máa ṣàánú àwọn ènìyàn through medium kan náà ni, which is through QH Radio. Ẹ ti wá ń ṣe, Ọlọ́run ọba ló gbéṣẹ́ yẹn lé yín lọ́wọ́. Màmá, ẹ má wàá tì torí ẹ̀ kẹsàn pé ẹ fẹ́ wariwo ọjà mọ́mì, pé ẹ fẹ́ kọ wọn Ọlọ́run.
Ẹ̀yin náà mà tó ti dóhùn àsí nìyẹn.
Irọ́, kì í ṣe wáàsí, ó kàn sọ sí mi lọ́kàn ni. Bí wọ́n ṣe gbé wá láàárọ̀ yìí nìyẹn, bí wọ́n ṣe gbé wá nìyẹn. Mọ́mì, ẹ má wàá wò wípé bóyá ẹ máa wariwo ọjà. Ṣe rí iṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́, ẹ jẹ́ débi iyì. Èmi wá ń sọ fún yín o, kò sẹ́ni tó gbójú lọ́lọ́run tó pòforí.
Àti kúnlẹ̀ fúnra wọn, ìyá Jésù làwọn gan. Like àwọn gan like Jésù gan.
Màmá, kò sẹ́ni tó ń bá Ọlọ́run dòwò pọ̀ tí ò ní jogún ògo.
I dey really appreciate you.
I dey really appreciate you, mama.
Àwọn ìyá wa gan appreciate yín àtàwọn bàbá wọn.
Gbogbo everybody appreciate yín.
Because
I dey appreciate everybody, gbogbo èèyàn tó ti wà pẹ̀lú wa láti day one.
Because
Tá ti bẹ̀rẹ̀ QH Radio.
Mi mẹ́ tó fún wọn láńgẹ́lì yẹn, áńgẹ́lì yẹn fẹ́ bá wọn. Ẹni pé áńgẹ́lì àti God sent tí Mrs Adébùkọ́lá sọ ń sìn, ẹni pé ó fẹ́ jọra wọn náà.
Bẹ́ẹ̀ni, áńgẹ́lì lọ́lí Ẹ ò fẹ́ jọra wọn.
Tó Adúpẹ́ lọ́wọ́ yín, matron wa.
God sent. Ẹ ṣe gan mọ́ mi, àdúpẹ́ o.
DJ Babji.
Bàbá.
Ìta ń sọ dùn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ padà tó ń sọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ tí ó dẹ̀ sọ, èmi ò mọ ẹni tó tọ́ mi, ìmẹ́ ẹni tó sọ̀rọ̀ tí ó bí nínú. Ó wá láwọn èèyàn kan wà, ó ní bóyá foolish people ló pè wọ́n ni, ó ṣàfihàn wé èèyàn burúkú. Ǹjẹ́ kí ni nǹkan tí àwọn èèyàn náà ṣe fún un? Ó wá ń sọ fún àwọn tó jẹ́ àwọn tó ń tẹ̀lé, ó ń sọ fún àwọn tó ń tẹ̀lé. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, bàbá.
Ó ń sọ fún àwọn tó ń tẹ̀lé wípé ẹnìkan mọ̀ pé òun ìtẹ́niyẹn dẹ̀ ń sọ tí ó bá gbé foolish people làwọn people yẹn, ó náà máa ń sọ̀rọ̀ bíi bóyá bíi ẹranko ṣá, èébú ló ṣàbù wọn. Kí ni nǹkan tó ní wọ́n ṣe ni pé ó ní wọ́n pe òun pé wáì tí òun ò fi dá sí ọ̀rọ̀ Mohbad mọ́. Ẹ̀ ń de ọ̀rọ̀ yìí.
Monday, bàbá.
Ó ní kí ẹ̀yin èèyàn ọ̀lẹ̀ wá gba òun ni. Ó ní ṣó máa sunkún ju àwọn tó lọ́mọ lọ ni. Ó ní bàbá Mohbad wá sọ́dọ̀ òun, wọ́n sì gbé ẹjọ́, wọ́n gbé kúrò lọ́dọ̀ òun fúnra ara wọn. Ó lóun ò sì bínú. Ó nígbà tóun sọ pé òun ń bọ̀ wá sékòó lórí ọ̀rọ̀ Mohbad, ó lọ́pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé òun ò ní wá. Ṣé ń dé point yẹn?
Mo ń gbé, bàbá.
Ó ní bóun ṣe lóun fẹ́ wá sí Èkó, ó lọ́pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé òun ò ní wá. Ó ní jẹ́ wọ́n mọ̀ pé Ìkòròdú yẹn, ẹ̀ẹ̀mejì lòun lọ síbẹ̀ láti Àbújá, tó dẹ̀ jẹ́ pé lílọ tóun lọ, òun rí i pé gbogbo àwọn ìwádìí tó yẹ kóun ṣe, òun ṣe. Ó ní kí ló wá dé tí àwọn èèyàn tí wọ́n mọ rírì ipa tí òun kó nínú justice yẹn? Ó ní ṣe bóun yìí kan náà lòun pe ẹni tó jẹ́ first PRO nígbà yẹn tó ń gbé sórí fóònù, tó ń tú àṣírí iṣẹ́ bí wọn lórí afẹ́fẹ́. Ó ní ṣe bóun yìí kan náà lòun tú àṣírí wọn tán fi mọ̀ pé wọ́n ṣe Autopsy àbí nǹkan kan tán fẹ́ ṣe, tán fi mọ̀ pé Lagos State ò ṣe.
Iṣẹ́ kankan.
Ó nígbà tí bàbá tó dẹ̀ lọ́mọ tó jí, tó fi fáàrí, tó fi kún ọ̀rọ̀, tó dẹ̀ gbé ọ̀rọ̀ tó gbé kúrò lọ́dọ̀ òun, ó ní ṣé kò wá máa sunkún ju ẹni tó lọ́mọ lọ ni, àbí kí ni nǹkan tẹ́ rò pé ó yẹ kóun ó ṣe? DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ náà dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbọ́rọ̀ yẹn pé lóòótọ́ tí a bá ní parọ́, ọkùnrin ìgbégbèsè tó tọ́. Ó tún wá flash àwọn èèyàn back sórí pé ah, bàbá Mohbad máa fọ́ ni o, wáì tí wọ́n kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Gbogbo ẹni tó bá ti jẹ́ pé ó fẹ́ bẹ́ wulẹ̀ kó jà fún kínní, wáì tí bàbá ń kúrò ń bẹ̀. Àsọ̀rọ̀ yẹn dùn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà bọ̀. Tíbi táwa lọ́nbẹ̀ ni pé bàbá dẹ̀ ń sọ nù ọ̀rọ̀ tiwọn tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ fáwọn èèyàn, wọ́n máa ń sọ wípé tán bá kànlẹ̀kùn ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́nìí, yóò tún ṣe fáwọn.
Wá sí fáwọn.
Àwọn gan ò mọ̀ pé àwọn ti tẹ́ lọ́hùn ọ̀ǹtìgbà tí màá yẹn sọ síta pé ṣóun máa sunkún ju ẹni tó lọ́mọ lọ.
Tó lọmọ lọ ni.
Pẹ̀lú ìdáhùn tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi dáhùn sí ọ̀rọ̀ tí wọ́n bí léèrè yẹn, kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aráalé lápá ọ̀dọ̀ tí kí nìkan tẹ rí àbí kí lẹni sọ́npa ẹ̀?
Ah, Alhaji, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Torí ẹ̀kọ́ tí ń fojú múmu hàn báyìí, eléyìí kò ń sọ̀rọ̀ pé bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀ bàbá láì dáa àbí wọ́n fẹ́ ṣe nǹkan tí wọ́n fẹ́ máa drag bàbá.
Ah, àwọn èèyàn tiẹ̀ ti ń drag wọn already, àtúnṣe díẹ̀ díẹ̀ káyọ̀ kan fẹnu sí díẹ̀ ni. Àwọn tó wulẹ̀ jẹ́ blogger ló ń drag wọn. Explanation lásán lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni, Alhaji, tá a bá wo sàkún ọ̀rọ̀ yìí, bàbá ti ṣe àwọn mistake tó jẹ́ wípé ó ń dùn àwọn èèyàn tó gbé true justice dání. Ṣẹ́dẹ̀ rí kínní nígbà táwa bẹ̀rẹ̀ tiwa tá a bẹ̀rẹ̀.
Àǹtí Àdùnní láti orílẹ̀-èdè Italy, lára àwọn old fans làwọn náà. Àwọn náà yọjú yẹn, mo rò pọ̀ ń gbọ́ rédíò lọ́wọ́ sí bóyá Facebook àbí rédíò náà ń gbọ́ lọ́wọ́.
Àwọn náà yọjú sìn. Bá a ṣe rí wọn, kí la ṣe ń sìn ṣe bá a recognize presence wọn ni. Àǹtí Àdùnní láti Italy, ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́.
Nígbà tí a máa bẹ̀rẹ̀ gbogbo kínní, which is justice for Mohbad, kì í ṣe báyìí la fi bẹ̀rẹ̀. A dẹ̀ máa ń jẹ́ kẹ́ mọ̀ wípé ó sì ń wà lọ́kàn wa wípé we are on justice for Mohbad.
Ìyá Èkìtì ń kí yín o. Mọ́remí Àjàṣorò, àwọn nìyẹn o.
Àwọn nìyẹn, màmá.
Adẹ̀kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Láti Libya. Nígbà tá a gbé justice dání, tá a wò wípé ká ntí ó pa Mohbad là ń wá, torí gbogbo wa ó ti fojú hàn wípé wọ́n pa ni. Eléyìí ò ń ṣekú àtọ̀dọ̀ Ọlọ́run. Lóòótọ́, ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́hún ọba máa mọ̀ sí. Àmọ́ sábàbí eléyìí ó ti háàṣì jù, nítorí bí ìgbà tí wọ́n dẹ̀mí èèyàn légbodò, kì í ṣe pé ó dàbí gan, wọ́n dẹ̀mí èèyàn légbodò.
Wọ́n dání wọ́n dẹ̀ mò ń wo ní ẹ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan, ó ń yà mí lẹ́nu torí ṣùgbọ́n ara wò dáadáa bẹ́ẹ̀ yẹn rí.
Alájì, níbi tá a dé yìí, ọ̀rọ̀ òní ní ká má sọ òun. Ẹ worú nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹbí QH Radio, nítorí wípé torí ìfẹ́ tá a ní sí bàbá. Nígbà tá a gbé ọ̀rọ̀ yìí later, ọ̀rọ̀ yìí dá wàhálà lẹ̀ láàrin ẹbí QH Radio. Àwọn ẹni tó gbọ́ gbọ́, àwọn ẹni tó understand ní tá à ń sọ understand, àwọn ẹni tí wọ́n to understand no to understand. Mo fẹ́ kí tí bàbá bá ń wo program mi, mo fẹ́ kọ́ mọ̀ kankan pé tí a bá ń correct wọn, kì í ṣe pé a hate wọn, correction lásán làwa ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé especially èmi, mo lè dìde ní anywhere kíní ẹ go back sáwọn videos tá a ti ṣe sẹ́yìn, gbogbo ẹ̀ ló wà lórí YouTube. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lénìí làwa ti fọ̀ sí, làwa ti rí. Eléyìí ò ṣe pé bóyá èèyàn brag.
Àwọn brag kan bá ibi náà láti sọ.
Ibi tá a ti sọ, inú ilé agodo tá a ti sọ náà lélẹ̀.
Ṣé mo gbogbo tá à ń sọ bàbá ti ń kó lójú ọ̀nà, ẹ ti ń kó lójú ọ̀nà.
Tá a ti jẹ́ kẹ́ mọ̀ wípé Ẹ ti ń kúrò lójú ọ̀nà.
Ẹ ti ń kúrò lójú ọ̀nà.
Tí ẹ bá dẹ̀ ṣe, tí ẹ bá gbọ́n tá à ń sọ, in tó ń dúró dè yín lọ́jọ́ iwájú lélẹ̀. Ẹni tó bá sọ wípé a sọ bẹ́ẹ̀, kó padà lọ wo àwọn videos wa.
Wọ́n tiẹ̀ lè sọ wá sọ bẹ́ẹ̀, tọ́rọ̀ náà wà ń bẹ̀, wọ́n gbọ́.
Àmọ́ torí pé à ń pè wọ́n sí
àkíyèsí.
Àkíyèsí yìí, wọ́n nípa tí ètì bàbá, wọ́n nípa à ń bú bàbá, wọ́n nípa à ń sọ̀rọ̀ bàbá láìda, wọ́n ní àti gbàbọ̀dè.
Àwọn tó wá sọ pé Abú wọn yẹn, àwọn náà tó ti padà, àwọn náà ti padà lénìí.
Aláàjì, inú mi ń dùn sí, inú mi ń dùn sí lápá kan torí wípé n tá a ti sọ wípé ó máa ṣẹlẹ̀, ṣé kò padà wá ṣẹlẹ̀?
Àwọn tó wá dà bú wọn gbà yẹn, àwọn náà ti padà lénìí.
Aláàjì, Àwọn dà ń sìn.
Àwọn náà tó ti padà. Ṣe bí kí wàhálà yìí má bàa ṣẹlẹ̀ tá a ṣe ń pariwo.
Kí wàhálà yìí má bàa ṣẹlẹ̀. Yorùbá ní kò lè burúburú kó má kẹ́nìkan mọ́ ni. Nísìn, àtẹnìkan o, àtẹni méjì, kò tí à ń kó èèyàn kankan mọ́ ń sìn torí kálukú ti di.
Àní bàbá Bàbá, ẹ̀rín yìí ń pọ̀ ju bẹ́ẹ̀ ṣe ń gapá bíi kíní ti pọ̀ ju, filatẹ́ǹdé yìí ti ga ju, agbádá yìí ò yẹ kó jẹ́ sìn.
Èmi sì ń sọ, mo sọ kọ́kọ́ ní àná.
Kíní bàbá mọ̀ ṣe báyìí.
Mo sọ ọkọ lánàá, Alájì.
Wọ́n láti justice, mo ní ah Ó mà ṣe o.
Alájì. Mo sọ ọkọ lánàá, mo sọ fún yín, mo béèrè àǹtí tó pè lọ́jọ́ yẹn, mo mọ̀ pé wọ́n láǹtí ni o, tó pè lọ́jọ́ yẹn tó lọ́ sọ̀rọ̀.
Tọ́lá àwọn ọmọ sponsor wọn kọ́ máa bú àwọn yẹn lọ.
Sponsor, ibo ló wà léni eléni? Léni eléni.
Àwọn ò lè sí Nowhere to be found ni.
Lady yìí dà léni eléni?
Nowhere to be Wọ́n làwọn ọmọ sponsor wọn lọ.
Torí wọ́n pè lọ́jọ́ yẹn. Wọ́n náà wọ́n máa sponsor, wọ́n ṣépè fúnra wọn láì ṣe pé wọ́n bìlì ń pa wọn ṣépè fún. Nísìnyí, mo fẹ́ kẹ́ ẹ pè tó tí ó bá dá yín lójú wípé tí bàbá sì ń ṣe, ibi tí ọ̀rọ̀ ń lọ sí, ó ń dùn mọ́ ẹ̀yin gan nínú, ẹ pè kẹ́ni tó ń ṣẹlẹ̀ yìí, ẹ sì wà lẹ́yìn wọn digbidigbi.
Wọn ò ní lè ṣe in fact.
But Gbogbo ìgbà yẹn wọ́n rí wa gẹ́gẹ́ bí mo sọ̀rọ̀ kan gbà kan, mo sọ fún yín wípé nísìn anti-justice dà. Mo béèrè lọ́wọ́ yín, mo ní àwọn òun anti-justice. Mo jẹ́ kẹ́ mọ̀ wípé Àwa ara wa yìí.
Ẹ ti béèrè ẹ ti béèrè rí. Ẹ nínú wa náà láti justice àti ti padà dìde.
Láti Justice wa sí.
Ẹ sọ bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ yín ló kú ṣe.
Alájì, àwọn tí wọ́n wá ń bá tó ń bá wa jà tá a bẹ̀rẹ̀ gangan, àwọn dancing, àwọn wo la wá ń fèsì ń sìn? Ṣe báwa tá a gbé justice dání náà là ń fèsì ara wa ń sìn.
Káwọn ará ilé lè mọ tí wọ́n á tún fi kún tá a bá wá rí ẹnìkan tó sọ pé Ní tí bàbá ṣe lọ́wọ́lọ́wọ́, ó sì tún dáa.
Ní tí bàbá ṣe dà. Ó sì tún dáa.
Ẹ dákun, kí la lè sọ sónítọ̀hún? Ṣé ànífẹ́ sọ pé Níbi tọ́rọ̀ dé dúró yìí.
Ipò situation tó wà nílẹ̀ yìí, níbi tá a bá dé Níbi tọ́rọ̀ dé dúró yìí, ní pé a sì wà lójú ọ̀nà.
Ẹ bá nífẹ̀ẹ́ bàbá ẹ tó bá nífẹ̀ẹ́ bàbá pin ní kókó pé bàbá ẹ mọ̀ ṣàtúnṣe, ẹ ti sọnù o.
Ó sì dùn wọ́n nínú.
Ẹ tó nífẹ̀ẹ́ wọn pin bọ́tá báyẹn tó sọ pé bàbá, gbogbo tẹ̀ ń ṣe yẹn tí wọ́n ń sọ yẹn, ọ wà òkè o. Bàbá gbọ́dọ̀ mọ̀ pé ó ń tọ́ lè wá fáwọn olówó, but ọ̀tá ẹ̀wọ̀n ọ̀tá àwọn lónítọ̀.
Alájì.
Onítọ̀ wọn ò bá wọn sòtọ̀rọ̀.
Alájì, ọ̀rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ọ̀rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, èmi ò blame bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ má yẹ kí ẹ sẹ́rí bó ṣe sọ̀rọ̀, èmi ò blame ẹ pé bóyá ó sọ̀rọ̀ lóòótọ́.
Torí wọ́n ló ń sọ̀tẹ̀ nìyẹn.
Ó yín sọ̀tẹ̀ nìyẹn.
Wọ́n ní ẹ tó pe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n náà ẹ̀gbọ́n Mr Andy, wọ́n làwọn náà pè ọ̀rọ̀ yẹn wá bí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nígbà irú béèrè wo náà bí òun léèrè pé.
Èmi ò sẹ́rí, èmi ò blame ẹ, Alájì, tí kì bá ṣe pé bóyá àwa fi professionalism kan kún ọ̀rọ̀ wa. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a gbọ́ lábẹ́ aṣọ tó dẹ̀ jẹ́ wípé ó ń dùn wá lọ́kàn pé àà.
Tí ó bá gbé bá jẹ́ tó ní maturity.
Tó ní maturity, tó fi maturity gbé, ó yẹ ká jókòó, ká analyse bàbá, ká dẹ̀ jẹ́ kó mọ̀ wípé no, but àwa tún fi maturity gbé pé bàbá, no, bó ṣe yẹ kó lọ́kọ́ rèé, bó ṣe yẹ kó lọ́kọ́ rèé, bọ̀ wọ́n rí wa gẹ́gẹ́ bí ọ̀tá. Bàbá jókòó síbẹ̀, wọ́n analyse wa, wọ́n bú wa, wọ́n ṣe gbogbo ẹ̀.
Kéèyàn lanu nǹkan sọ pé anti justice làwa.
Làwa.
Láì tí pójú ẹni yẹn.
Ṣé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tún wá jẹ́ anti justice ń sìn, Alájì?
Gbogbo àwọn èèkú.
Ṣé mo pé mo ti bọ̀ gbogbo bẹ̀ yẹn Alájì, ṣé mo pé nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, à ń try as much as possible pé bàbá a fẹ́ máa sọ̀rọ̀ bàbá.
Anti-justice làwọn náà.
Tẹ́ bá wo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí la ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ bàbá dáadáa, tó yẹ pé mo wá èyí tí ọmọ yìí sọ pé inú mi ń dùn because at the end of the day nsìn, bàbá ti fún àwa ní ọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ tó dẹ̀ fún wa sọ náà ní pé bàbá, ṣé a sọ fún yín?
Ó dàbí kẹ́ ẹ bímọ, kẹ́ ẹ sọ fún pé má gbàgbé o, má gbàgbé o, má gbàgbé o, tó dẹ̀ gbàgbé, tí wàhálà bá dé, ó ti pààrọ̀ gidi gba nìyẹn. Tó rà sọ fún wọn.
Tó rà sọ, àwa tún lo maturity, wọ́n tún bú wa, àwa tún lo maturity pé bàbá, ṣẹ́rí kínní yìí, àwọn tí ẹrù bí wọ́n ń support yín, wọ́n á kọjú ìjà sí yín o. A sọ plain plain nígbà tí wọ́n bá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ń tó ṣẹlẹ̀, nígbà tí wọ́n bá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ń tó ṣẹlẹ̀, àwa dẹni tí wọ́n ń sọ̀rọ̀ sí lórí rédíò, tí wọ́n ń bú, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Ẹ̀rí tèmi ò ń dáhùn.
A sọ̀rọ̀, a sọ anything. Ṣé nísìn, ṣé ọ̀rọ̀ òdùn lẹ́nu wa láti sọ?
Èmi ò dáhùn.
Ṣé even nǹkan tí kì bá ṣe pé bóyá àwa tún wò pé kò yẹ, Alájì, tá bá ń gbé bàbá ṣépè níbi orí bíbà ẹ̀, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, àmọ́ àwọn ò ní ṣe é. Tá bá ń fìbínú sọ̀rọ̀ nítorí kí ló fa gbogbo yẹn? Torí pé bàbá ń jẹ́ kí effort wa, wọ́n ń rubbish effort wa.
Tó dùn mí jù nínú ọ̀rọ̀ yẹn, díje
Èyí tó dùn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan tún lélẹ́yìn náà wípé bàbá yìí dẹ̀ rubbish effort mi.
Ó ní sọ máa sunkún ju.
Ju ẹni tó lọ́mọ lọ ní. Bàbá rubbish effort máa yín ni nàá sọmọ yẹn tí owó flight cost ni, even nínú Nàìjíríà sí Nàìjíríà ń bẹ̀ yẹn, kó jẹ́ pé 50 50,000 gan ló ń gbé flight.
Kò tí ẹ̀ 50,000.
Kò tí ò tún wá ṣe pé 50 50,000, 100 and 100 and 200.
200. Gbà mí alọ́ nìkan go come gbà mí 400.
400,000, 500,000 ti lọ.
Owó tó wá kéré lẹ́gbẹ̀ẹ́ risk.
Lẹ́gbẹ̀ẹ́ risk, ibi tó bá ti tó ti ń lọ kí bàálù jábọ́.
Bàálù ti ẹ̀dùn yín àti pàdúgbò tọ́ọ̀gì ló lọ. Ó yẹ yín àdúgbò tọ́ọ̀gì.
Àbí Àbí kó ló fẹ́ gba road, àwọn gbọ́mọgbọ́mọ, àwọn agbénipa.
Àdúgbò tọ́ọ̀gì ló lọ.
Alájì, èèyàn ṣe gbogbo eléyìí, ẹ̀dẹ̀ kọ́nà ẹ gbé ọ̀rọ̀ yẹn kúrò lọ́dọ̀ ẹ̀ torí wípé ẹ ǹtẹ́ ẹ fẹ́ ẹ rí. Nígbà tá a sọ fún yín wípé ìjà yóò ń ṣèjà tẹ́ lè dájà bọ̀, torí pé àwọn kan ti fi owó entice yín, ẹ ti believe pé ẹ lè dá ṣe é. Alájì, Bàbá ò lè dá ṣe kínní, ṣé lè dá ṣe? Ṣe tẹ bá mọ̀ pé lè dá ṣe, kí ló dé tẹ̀ ṣe wọṣọ lọ́ọ̀yà fúnra yín? Kí ló dé tẹ̀ lọ gba lọ́ọ̀yà? I dey believe pé no, bàbá, ẹ jẹ́ káwọn people yìí kọ́ ṣiṣẹ́ yìí báyìí, kọ́ ṣiṣẹ́ yìí báyìí. Bàbá ló fẹ́ front every damn thing. Nísìnyí wọ́n wá lo àyínìkẹ́ àyínìpadà, wọ́n da gbogbo ẹ̀rú mọ́ bàbá lójú báyìí ń sìn. Torí ẹ má jẹ́ n parọ́ fún yín, game tí wọ́n gbá fún bàbá, game tí wọ́n gbá fún bàbá tí ọ̀rọ̀ yìí fi wà ń bẹ̀ ni pé wọ́n ti bí owó ya Mọ́rẹ̀mí máa ń ṣe, wọ́n máa ń kọrin yẹn, ijó ẹwẹ̀kú ẹwẹ̀lẹ̀ àbí báwo lẹ́yìn máa ń kọ orin yẹn.
Ẹ tiẹ̀ rí ọ̀rọ̀ náà.
Wọ́n wá nísìnyí, wọ́n wá sí wọn débì kan, ẹ̀yìn wọn wá fẹ́.
Wọ́n tiẹ̀ wá Ẹ̀rí táwọn èèyàn ń sọ gan, kò ṣe pé èèyàn ló ti bàbá ṣe rí bí kinní yẹn ṣe lọ àti reaction bàbá.
ẹ̀yìn bàbá ti fẹ́ báyìí.
A sọ̀rọ̀ kan lánàá pé gbogbo ẹni tó bá ti jẹ́ pé ó fẹ́ jà fún justice, bàbá ò ní bá ṣe.
Bàbá ò ní bá ṣe.
Ọ̀rọ̀ yẹn wá fẹ́ di nǹkan tó mú fura lọ́wọ́ fáwọn èèyàn pé kí ni ó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá yìí tó fi wá jẹ́ pé gbogbo ẹni tó bá ti ready láti jà gangan tọkàntọkàn, Bàbá máa bàjá ni.
jà gangan. Ṣé bẹ́ẹ̀ náà ni? Bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ náà ni? Ok, tí yóò bá tí wá yáwọn èèyàn.
Ṣé ẹgbẹ́ tó bá Ẹgbẹ́ tó bá ṣe yẹn, kò ṣe pé bí àwọn tì í tó wà ń bẹ̀ làwọn ò sọ fún wa.
That is it. Ntí mo ibi tí mo wà lọ gangan náà ni pé nígbà tí inú gbogbo wa dùn gẹ́gẹ́ bí justice for Mohbad fighter pé Ọlọ́run ṣe o, ee, Oríyọmí Hamzat ti wọ́n ti lọ bọ́ Oríyọmí Hamzat. Mo rántí pé gbà yẹn lẹ lọ síbàdàn.
Àwọn èèyàn pàtẹ bẹ́ẹ̀ ni táwọn èèyàn mìíràn lọ sí.
Tẹ lọ síbàdàn, tẹ lọ bá wọn bẹ̀.
Ibẹ̀ tí ẹ̀kọ́ separately ni.
Separately.
Èmi lọ bá wọn ní church.
Ẹ ní church. Ṣe mọ̀ pé No, like bàbá ò sí nìbàdàn gbà yẹn, wọ́n move láti Èkó àbí nǹkan kan, tẹ fi lọ, tẹ fi ní ẹ máa meet wọn.
Àwọn lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni, táìmù yẹn náà ni bóyá ọjọ́ kejì tí wọ́n rí Oríyọmí tán lèmi àti wọ́n ríra.
Ẹ kọ́kọ́ lọ sẹ́kọ̀ọ́.
A dẹ̀ rò pé ah yes, kìíní ti ń ó ti mú yes o.
Ká tó rí bíi 24 hours kọ́ ni Oríyọmí jáde tó wá debunk.
Latest be 2 hours, be 2 days.
2 days. Kí ni tí Oríyọmí, Alhaji Oríyọmí, kí ni tó rí tó fi láwọn ò ṣe mọ́? Ṣé mo pé tá a bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, ẹni tí ó bá rí kọ́ dáadáa, wọ́n kò sọ̀rọ̀ yẹn pé ẹ àwọn kan ṣe kinní kan lórí kíni. Ẹ lọ wo ọ, ẹ lọ ẹ kí ni tí wọ́n gbọ́? Ṣé mo pé
Ẹ mọ̀ pé lára tóun náà sọ ńgbà yẹn náà ni pé ó ní bàbá àti ìyá ó fẹ́ dàbí pé wọ́n wà justice.
Wọn wá justice.
Ó ní torí òun believe pé tí wọ́n bá ń wà, nǹkan kan náà ló yẹ káwọn méjèèjì.
Ló yẹ kó máa sọ ọ̀rọ̀ yẹn, wọ́n gelérèfé fún wa. Tẹ́ bá gbọ́ kúlẹ̀kúlẹ̀ tó wà ń bẹ̀, ó máa ṣe yín kàyéfì tí Oríyọmí fi pull out.
Mr. Kọ́láwọlé Shitu láti United Kingdom, àwọn náà ti wọlé sórí ìlà bá ṣe sọ.
Alhaji mi ẹ Alhaji Oríyọmí, wọ́n withdraw. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ló tún ṣẹlẹ̀? Yèyé Kúdí, kí ló ṣẹlẹ̀?
Gbogbo àwọn bossman.
Gbogbo àwọn bossman, kí ló ṣẹlẹ̀? Kátẹ ṣebí, ok, ṣebí ká sọ pé irú nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn bossman èbó ṣẹlẹ̀ ń bíbáyìí náà, ṣebó abára ó láwọn nǹkan tí wọ́n láì bá yẹn sọ̀rọ̀ sí bàbá and all those things, àwọn tó jẹ́ pé wọ́n tún máa pè lẹ́yìn ètò pé ok, bẹ́ẹ̀ yẹn sọ báyìí yẹn, kí ni nǹkan tẹ́lẹ̀? Ah, báyìí ni o, báyìí ni, báyìí ni, báyìí ni. Ah, àwọn ò mọ̀ pé ń tẹ́ ń rí nìyẹn. Ká tẹ̀ sọ pé ní misunderstanding pẹ̀lú àwọn people yìí, ṣé bàbá ò lè padà lọ bá wọn sọ̀rọ̀ pé ah, ntẹ́mi náà rí leléyìí, ó dáa, kí lẹ́yìn náà rí o, kí lẹ́yìn náà rí? But ẹ̀yin tí wọ́n fẹ́ jà, tó fẹ́ jà fún yín, lẹ́yìn retí pé kọ́ máa bọ̀. No, it's not possible, it's not done. So ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ̀rọ̀ pé bóyá sọ̀rọ̀ yẹn, èmi ò ní parọ́, èèyàn ẹlẹ́ran ara ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn, fine, kò sí wàhálà. Àmọ́ ó yẹ kọ́kọ́ fi maturity àti professionalism gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbé dání kó fi gbé. Lọ́dọ̀ tèmi, èmi ò blame wọn yẹn, ọ̀rọ̀ yẹn wà harsh jù gẹ́gẹ́ bí ọ̀nà personality tí wọ́n jẹ́.
Ó ká lára ni.
Ó ká wọn lára, ó ká Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lára ló ṣe sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. So to me, èmi ò blame wọn. Lóòótọ́, ọ̀rọ̀ yẹn lè harsh o, kí wọ́n má ṣì mí gbọ́ o, ọ̀rọ̀ yẹn lè harsh, àmọ́ ọ̀rọ̀ yẹn ò pọ̀ jù fún.
Torí kí ni bàbá ló fà á? Kí ni bàbá rí tí wọ́n fi swerve Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí wọ́n fi lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́? Kí bàbá náà wá jáde kan sọ̀rọ̀ bọ̀, wọn ò ní sọ. So definitely, ṣé a máa tún sọ pé anti justice náà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Ah, òun náà tún ti di nìyẹn o.
Ṣé anti justice ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Aṣáà ti rí gbogbo nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe. A rí náà.
Ah, mi ò mọ
A rí gbogbo iṣẹ́ tó ti ṣe.
Mi ò mọ reason tọrọ tí gbogbo ọ̀rọ̀ fún máa ń rí bẹ́ẹ̀ yẹn o.
Alájì, bàbá yìí dúró pé wọn ò fẹ́ kó wọ́n fọ òkú ọmọ àwọn pawó kinní kan kinní kan. Ṣé pépà lẹ́yìn fi pa? Ṣé gbogbo owó tó wọlé fún yín sẹ́yìn reject ẹ̀? No now, ntẹ́ mọ̀ pé agbára yín ò gbé. Ok, nísìn ẹni ẹ fẹ́ dájà, àwọn wo lẹ̀ ń ké sí pé kọ́ wọ́n? Àwọn abiyamọ ayé kọ́ ni? Àwọn èèyàn lẹ̀ ń ké pé kọ́ gbà yín. Àwọn èèyàn tó tún wá gbà yín náà lẹ tún kọjú ìjà sí tó bá ti fẹ́ wá justice. Kí ni nǹkan tẹ wá fẹ́ gangan? To me o, kí ni bàbá fẹ́? Kí ni bàbá fẹ́? Ẹni pé VDM ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan mọ́ lórí ẹ̀. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. VDM èyí tó ṣe, gbogbo àwọn group chat, everything tó ṣe, ó fi clear, ó tún fi là wá lójú ni. Ìgbésẹ̀ wo ni bàbá gbé lórí àwọn kìíní? Nothing for now. Wọ́n lè máa ṣe àwọn nǹkan kan underground, yes, but ṣé underground yẹn la fẹ́ jẹ́ ń sìn? This is after 2 years, Alhaji, this is after 2 years.
Ọ̀rọ̀ náà ó ga.
Ọdún 2 ti kọjá o, ọdún kẹta ti ń lọ báyìí. Àmọ́ n tẹ́ máa sọ fún bàbá ni wípé kó jókòó, kó rò dáadáa. Ṣé justice lẹ ṣì ń fẹ́ gbà? Àbẹ́yìn gan fẹ́ kí ọ̀rọ̀ Mohbad kó tán mọ́? Ẹ fẹ́ kó máa lọ bẹ́ẹ̀? Bó pẹ́ bóyá, onílé àrèlé o, kálukú máa mẹ́nu kó lórí ọ̀rọ̀ yìí. Ìgbà díẹ̀ náà dẹ̀ ló kù.
Bí orí Yínká Ayéfẹ́lẹ́.
Ìgbà díẹ̀ báyìí ló kù, torí tí wọ́n bá dà sọ́tún, tí wọ́n bá dà sósì, tó bá rí ń pé bàbá bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà lẹ ṣe ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad yìí, àwọn èèyàn á dẹ̀yìn o. Eléyìí ò ń ṣe pé bóyá àwọn èèyàn gbàbọ̀dè, ẹ̀yin gangan lẹ jẹ́ kí justice for Mohbad kó sú àwọn èèyàn.
Tó ẹ̀yin aráalé, a jẹ́ pé a ti ṣojú òpó lẹ̀. Bí ó ṣe rí lápọ̀dọ̀ tiyín náà, ẹ jẹ́ ká jọ fi yẹra wọn wò ká lè wo ìyàtọ̀ tó wà ńbẹ̀. Àkíyín lọ́tún, àkíyín lósì, àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wá.
Torí èmi kíní ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ yìí, èmi believe pé kò yẹ kó tiẹ̀, kò yẹ kó ibi ó yẹ kí inú wa ti máa dùn báyìí ni.
Ẹ kúrọ̀lẹ́, Alájì.
Ẹ kúrọ̀lẹ́ o.
Wà nìyẹn o.
Mo kí DJ Babjé, mo dẹ̀ kí ayé bọ̀bọ̀. Alájì, tìjọ́ of Ghana ń kọ́?
Ah, tìjọ́ Ghana wà ń bẹ́ o.
Wọ́n lọ lé ọdún ni.
Àkí wọn o, àkí wọn o.
So ìgbà tí ó bá ti dé, a máa announce fáwọn èèyàn. For now, bóyá kí kádàkẹ́kù ń bẹ̀rẹ̀ for now. Tó bá ti dé, a máa announce fáwọn èèyàn.
Ok, kò sí ọ̀nà. So Alájì, ẹ jọ ẹ, mo send voice note kan lánàá, mi ní fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ kí má bàa take time jù mo. Ẹ jọ, ẹ bá mi play ẹ o. Ẹ lẹ́ni ká máa send voice note lánàá, ẹ play ẹ lénìí. Ẹ òbí má ní kí n tún rò mẹ́jọ, time á lọ fún àwọn tó fẹ́ pè.
Ok.
But mo kí gbogbo àwọn ọ̀yá wa.
A máa play labala kejì.
Mo kí Queen Lolly Mama, mo kí Pretty Lolly Mama, mo dẹ̀ kí Angel Lolly Mama àti orúkọ onímọ̀ mi yẹn fún wọn nísinsìnyí náà.
God sent yẹn tọ́lọ̀ ń rán.
Mo tún kí God sent beautiful Lolly Mama, mo kí wọn, wọ́n ṣe o, wọ́n kú gbogbo ìgbà wa. Mo dẹ̀ kí ìyá Táyé ṣe, mo kí ìyá Bọ́ba Ṣèlú, mo kí ìyá Èkìtì, mo kí San, mo kí ìyá Lóde, mo kí ẹ̀gbọ́n Abdullahi, mo kí àwọn Aláàjì méjì ní Verona àti ní Amẹ́ríkà, mo kí wọn.
Mo kí ọmọ jagun, mo kí jagun fún ara ẹ̀, ayége lọ̀gá ń gbé, mo kí àwọn náà. Mo kí everybody lápapọ̀. Ah, grandma àfin, ìyá mi dáadáa, grandma àwọn boys, ìyá àwọn boys, mo kí àwọn náà.
Ìyẹn Alájà Bùnmi.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ọmọ mi wa, senior prophetess Mama J.
Mama J.
Bẹ́ẹ̀ni.
Yeah. Mọ́mí wa náà tó tún send voice notes, mi ò rántí orúkọ wọn. Mo kí àwọn náà.
Mrs Adébùkọ́lá láti Canada.
Mo kí àwọn náà. Àwọn tó fún mi lórúkọ lánàá, bó ṣe ké mi ò rántí orúkọ yẹn.
Ah, Ọ̀tẹlẹ̀múyẹ́ àbí ẹ wò, ẹni yẹn máa rán mi létí sìn.
Mo kí àwọn náà.
Wọ́n máa tuntun fún lórí lóyè lánàá. Ah.
Àlàyé wo, èmi ò lágbára àwọn oyè yẹn o. Ẹ kì í ṣe torí ayé kò tọ́.
Wọ́n ti wá fún ẹlẹ́gbàá àgbà ńkọ́, ayé kò tọ́ yìí, ó kọ́ iná tó mẹ́rin.
Ẹ̀yin àgbélẹ̀rọ lẹ́yìn fún mi yẹn.
Àgbélẹ̀rọ.
Àgbélẹ̀rọ náà ló ń dòótọ́.
Ẹ kì í ṣe dó lórí yẹn náà. So lórí èyí tẹ́ ẹ gbé wà lájì ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad, tá bá ní ká fi sẹ́nu, àákọ́ máa jẹ́ lẹ́nu, àlè jẹ́ tán. Because ní tó máa fi ṣàtọ̀dọ̀ mi, èmi ò tiẹ̀ fẹ́ ká fọ̀rọ̀ máa yẹn relevance bí ò ṣe pé irú kú ló pa ọmọ yẹn ló yẹ ká máa glamour fún ní every time. Ṣẹ́rí láti ilẹ̀, àwọn tó yé ó yé wọn, àwọn tí ò dẹ̀ yé kò yé wọn. Bákan méjì ni nǹkan tí bàbá yẹn ń ṣe, ní tactics tí bàbá yẹn ń lò fún wa. Àkọ́kọ́, ó mọ̀ pé tí àwọn kan bá ready àti front justice yẹn, any donation ò ní wá sọ́dọ̀ òun. Àwọn ẹlẹ́wọ̀n máa finance, if possible kàn fẹ́ assist financially, àwọn ẹlẹ́wọ̀n máa fún lówó. So àwọn akọ̀ wà as figurehead, wọ́n á gbórúkọ bàbá ẹmọ tó kúrú but wọn ò ní rí owó. Secondly, wọ́n mọ̀ pé táwọn ẹni bá máa dig deep lórí case yẹn, àwọn ọmọ àwọn méjèèjì wọ́n á lọ sí. So reason nìyẹn tí wọ́n máa fi ń withdraw ní gbogbo tó wáyé pé wọ́n á fẹ́ assist wọn ní tinú tọkàn. Now ṣe rí ẹni tó mú wọn kó ń Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ti mọ̀ pé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ń lu iṣẹ́ yẹn from A to Z, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will not ask anybody for any donation and it will face the case squarely. Now ibo ló bá fẹ́ máa rí donation 5 million, 15 million? Kò lè rí. Àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ẹ mọ fáìlì tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ ṣe ní kòrò ní ẹ̀ẹ̀mejì tó lọ ni. Ẹ mọ̀ fẹ́ bàbá Mohbad kan tí wọ́n ti ìjọba Mohbad gbé wá, ẹni tó wá ṣe findings yìí, àwọn ọmọ méjì wọ́n ń lọ sí o. Bàbá Mohbad wá jáde lánàá, wọ́n wá ṣe damage control. Bẹ́ẹ̀ tí gbọ́ yẹn, wọ́n wá ṣe damage control lánàá. Wọ́n ní pé àwọn kan ń sọ pé àwọn ò lọ sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́, pé àwọn àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń jà, pípa àwọn ò já o, pé dísì tí àwọn ò fi lọbẹ̀ mọ́ ni pé ṣàmọ̀ pé case yẹn, Èkó ní case yẹn wà, kò kì í ṣàbújá, pé báwo ni àwọn ṣe máa ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa bá case lọ l'Àbújá, táwọn adé máa lọ sí kóòtù lẹ́kọ̀ọ́? Aláàjì, sọ̀rọ̀ nìyẹn.
Ọ̀rọ̀ yẹn ò kò wà relevant. Ṣé àwọn ò mọ̀ pé Àbújá ló wà tẹ́lẹ̀ ni?
Tó fi lọ bá a.
Tó fi lọ bá.
Àbúrò ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé wọ́n mọ̀ tó wà tẹ́lẹ̀?
Wọ́n rò pé wọ́n lè tọ́ pẹ̀lú emotion, àwọn lè tọ́ pẹ̀lú brain wa ni. Ẹ wọ́n rú nǹkan tó wá ń sọ.
Òun la fi sọ pé tó bá tiẹ̀ jẹ́ má bínú, ẹ foríjì mi nìkan náà ń sọ gan-an, àwọn èèyàn sì máa bínú náà kí bàbá.
Sọ̀rọ̀ wà lẹ́nu yẹn ṣá. He will never accept báwọn ṣe mistake. Wọn ò kì í accept defeat láyé. Wọ́n wá ní ẹ pé àwọn èèyàn sọ pé àwọn àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń jà, nígbà wọn ò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́, wípé ṣèbá Àbújá táwọn lọ láti yìí, ṣèbá àwọn ya bẹ̀, wọn ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sí lé ni. Wọ́n ní rí títí àwọn fi jáwọn òfin lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ní pé case yẹn Èkó ló wà, ṣáwọn lè máa ṣe case lẹ́kọ̀ọ́ káwọn tún máa lọ sí Àbújá ni.
Ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n fún yín o. Mrs Adébùkọ́lá láti Canada, wọ́n ti fún yín ní ọ̀tẹlẹ̀múyẹ́ QH Radio tó.
Àmọ́ lórí
Oyè àtúmọ̀rí, oyè àtúmọ̀rí, kẹyà ara mọ́ọ̀tì fún akáfi mọ́ọ̀tì wẹ̀ lókù báyìí.
Ẹ kò sí wàhálà.
Tó ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
So bí ìgbà tí mo kàn ń gbọ́ ọ̀rọ̀ yẹn, tí mò ń wo ọ̀rọ̀ yẹn YouTube, inú kàn bí mi pé kí ló ń ṣe máa yìí nà. Ẹ jáde tán, kẹ́ sọ pé ẹ ti ṣe mistake, kẹ́dẹ̀ kẹ́ ẹ bẹ ọgbọ́n àgbáyé kó dáríjì yín, kó tútù yín gbé láti ilẹ̀. Gbogbo ní tẹ̀ ṣe damage kò tó tẹ̀ ṣe yìí, a ti gbọ́ kọjá, a ti wọ́ọ̀sì kọjá gbogbo level yẹn náà. Ẹ lè máa ṣe case lẹ́kọ̀ọ́ kẹ́ tó mọ lọ sí Àbújá. Ṣé ní bá lọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé kó take charge gbogbo case yẹn, ṣé wọn lè gbé láti Èkó lọ sí Àbújá ni? Àbí ṣé àwọn Yomi Fábíyì tó ń competition pé àwọn fẹ́ kọ́ gbé case lọ sí Àbújá, ṣé wọ́n tó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni?
Ẹ̀ wá sọ pé torí pé case wà lé gbogbo case tó wà lẹ́kọ̀ọ́ náà, kí làbá àbálọ àbábọ̀ ẹ̀, kí ló yọrí sí? Yọrí sí eré gbogbo corona tó ń lọ, gbogbo kí ló ṣe now? Defendants náà tó lọ charge to court, ṣé wọ́n ti attend court lẹ́ẹ̀kan báyìí? High court, ṣé wọ́n ti attend high court lẹ́ẹ̀kan báyìí? Wọn ò ṣe. Gbogbo wọn mọ ibi tó dì sí, Aláàjì. Gbogbo wọn mọ ibi tó dì sí. So kó tó mọ̀ pé ó ti sọ pé kínní kan làwọn pé ẹ wá, ọmọ wa ló kú, àṣẹ mọ́. Gbogbo yẹn lọ sí mi DNA la wá ti gẹ̀ẹ́tì DNA, kóníkálukú máa lọ. Ẹ jáde láwùn bẹ́ẹ̀, oníkẹ́ máa gbé wá gógó, kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n lọ sí kẹ́ máa fowó ọmọ káàtó àtowó. Náà àwọn critical thinkers, 80 million tó dá, gbogbo àwọn tó dáwó yẹn náà fẹ́ gbọ́ owó àwọn padà. Wọ́n ti sọ àwọn mẹ́ta ti gba, wọ́n ti gba owó wọn padà.
Wọ́n ti padà sọ.
Yes, àwọn critical thinker, 80 million ló dá, àwọn mẹ́ta ti gbé owó padà nú ẹ̀. Àwọn tó kù ní kó sì kíp owó yẹn, bóyá àwọn máa fi ṣe statue Mohbad sí Kòròdú ni. Ṣòkò tó sọ nìyẹn. Wọn láwọn ò lè kó fún bàbá, wọn ò lè kó fún anybody. Nínú búkì ṣe kọ́ sọ pé kó má kó fún bàbá, pé tọ́wọ̀ tó kú bá láwọn ò ní gbọ́ owó yẹn, àwọn máa lọ fi ṣe statue Mohbad sí Kòròdú ni. So kí ló wá sọ? Àwọn critical thinkers tó ń fún àwọn àgbélébù nìyẹn o, tó ń kó àlórúkọ oríṣiríṣi o. Ṣe àti pé tí òun náà ti dé bá wọn báyìí?
Bẹ́ẹ̀ni.
So bọ́ọ̀rọ̀ bàbá yẹn ti jẹ́ ní Aláàjì o. Kò wá justice o. Ó kàn fi orúkọ ọmọ yẹn, ó fi ń pa, ó fi ń káṣà tún ní o. Ẹni tó bá dẹ̀ máa bá ẹni tó bá máa ṣe case tó fẹ́ dúró tán, bàbá bá máa mú reverse, kò ní dúró ń bẹ̀ o.
Ọlọ́run ṣàánú wa.
Kò ní dúró ń bẹ̀. Tó ti mọ̀ pé one, owó ní direct money; two, wọ́n á gbé ọmọ òun, kò lè fẹ́ kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n òṣìṣẹ́ ní Aláàjì o. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, adúpẹ́. Ẹ ṣé gan sà, ẹ ṣé, adúpẹ́ sà.
Ọpọlọ tó papọ̀, èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan ṣe ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀, ọdún yìí táwọn yọ.
Hello sà.
Ó DJ Babjé.
Àwa nìyẹn.
Mo kí gbogbo lé o.
Yányán tù.
Ìyẹn. Ẹ wá mọ̀ kẹ́ ṣẹlẹ̀, mo wá láàgì bẹ́ẹ̀ ṣe rọra pé ìgànsẹ̀.
Mi ì tí ẹ wá ní pè mọ́, mi ì ní pè mọ́. Yányán wọn àgọ́ tí ń bá yín jà báyìí sìn, wọ́n ní ẹ̀kẹ́ acknowledge àwọn.
Mo tún wá láàgì bẹ́ẹ̀ ṣe rọra ẹ wá pè bí olówó báyìí sí, ẹ ń pè, ẹ ń fi kíláàsì sí, ẹ ń fi kíláàsì sí, ẹ ń fi kíláàsì pè é. Yeah, mo kí Alhaji, mo kí gbogbo lé, thank you very much.
Yàbá.
First and foremost, kálẹ̀ ìjíṣẹ́ mo ti gbọ́, mo tún gbadà gbọ́ program lánàá.
Lánàá.
Èèyàn tí mo kọ́kọ́ kí ní ìní yìí is Yanyan One. Yanyan One ni mo ni mo kọ́kọ́ kí.
Ẹ fẹ́ kọ́ gboyè. Ẹ fẹ́ kọ́ gboyè.
No, Yanyan One, mo kí yín. Yanyan One, mo tún kí yín.
Ẹ tún kí yányán one.
Oh, mo tún tún yín.
Ẹ tún tún yányán one kí.
In fact, ebi gan mi ò mọ ibi tó rí mi lọ láti jọ ìjọ yìí. Ó dàbí èèyàn tí brain ẹ̀ wọ́n kọ̀ reset lọ ṣe fún brain mi lánàá ẹ̀. Wọ́n reset, wọ́n tap reset button. Ó kọ̀ reset gbogbo brain mi ni. So that's good. That's good. So mo kí Yanyan One.
Yes.
Ah, mo róye lọ gbà lọ́wọ́ èèyàn. Èmi tí mo lọ gboyè lọ fún mi lóye.
Bẹ́ẹ̀ ni.
Okay, so having said that, mo kí Ginger Lolly Mama. Ẹ ṣé, thank you very much. Thank you for the contribution. On behalf of the whole crew, the whole family, we are very, very grateful. Thank you for always being there.
Yes.
Mo kí great grandma Ìyálóde, Mrs. Ilo, Ìyẹ́kìtì, Mr. Ekoto, Ọ̀tẹlẹ̀múyẹ́.
Ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ń sìn.
Ọ̀tẹlẹ̀múyẹ́, yẹ ọ̀tẹlẹ̀múyẹ́, ok. Tí bá tiẹ̀ ti rí link tó lè bá mi gbé bàbá Mohbad, màá wá fún yín Mr. Ayékútọ́, ẹ bá mi gbé máa yẹn kó tẹ̀ bá mi kọ́ máa ń ṣe bí lálà fún máa yẹn, máa yẹn ní ìdí lálà kórìí ẹ̀ máa lè straight díẹ̀. So yeah, mo kí everybody, mo kí everybody. So now ìgbà míì, I don't want to say mo disagree pẹ̀lú yín, DJ Babjé, I don't want to say that because I'm not sure pé nǹkan mo fẹ́ sọ gangan nìyẹn, but yes, we know professionally, a media person ni ò ní fẹ́ a media person mo ní the way tó yẹ jẹ́ kó máa gbọ́rọ̀ lọ ìta, but on the other side of the coin, níyì bàbá ẹ̀jẹ̀ ló ń wọ̀nù lára gbogbo wa.
Bàbá. Bẹ́ẹ̀ni.
We are all human beings.
Bẹ́ẹ̀ni.
Tí bá bẹ́ẹ̀ ṣe wà yín sí your daily work, ó jọmọ́ kẹ́ máa wà lórí rédíò, kẹ́ máa analyse, kẹ́ máa ṣe kínní.
Bẹ́ẹ̀ni.
So you are more of a public, but tí mo bá ṣe nǹkan fún yín, ẹ wá, ẹ̀yin náà mú mi, ẹ̀yin náà ń jẹun, ẹ̀yin náà, yes, iṣẹ́ yín is a public something, but ẹ̀jẹ̀ ń ràn nínú body tẹ̀yin náà now.
Bẹ́ẹ̀ni.
That's why when we see all these celebrity, táwọn èèyàn máa gbà celebrity ni kò jẹ́ kó ṣe báyìí, kíní kan this, ẹ̀jẹ̀ ń wọ̀nù nínú. I don't that Brekete, mi ò lè sọ wípé ó wrong. Why tí mi ò lè sọ pé ó wrong? Tí n bá professionally, he might not have handled it the right way, but tí bá jókòó, tí bá kọ̀ déédéé jókòó báyìí, èmi tí mi ò kì í ṣe Brekete, èmi tí mi ò ń ṣe Brekete, tí mi ò fún bàbá Mohbad ní commitment wípé jẹ́ ń bá ẹ handle kínní, the way Brekete did, wípé màá bẹ́ ẹ handle kínní, màá fi owó mi, màá fi bẹ́ ẹ handle ẹ̀,
Bẹ́ẹ̀ni.
tí mi ò fún wọn ní that kind of assurance and help, mo lè fìbọn fọ́ bàbá Mohbad lẹ́sẹ̀ tí mo ṣe wáyé. Yes, tí bá rí wọn normal normal pé that is to tell you ibi tí inú wọn tó ń bí mi dé. Yes, that is to tell you if the man had not máa ṣe gbogbo òṣè àwọn, let me say, bóyá it's true that ẹ mọ̀ pé kíní ẹ ó wà very very annoying ni.
Bẹ́ẹ̀ni.
Mi ò tiẹ̀ lè explain. Yeah, that thing is very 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 annoying. Ìwọ tá a rò wípé òun gbà wá, àṣé ìwọ ló ń ṣe wá. We thought you are helping us towards kini, but you are blocking our evidence. Àwọn nǹkan tó jẹ́ ká rí, ìwọ ọkọ̀ tí ẹ̀kọ́ wa ń gbowó, òun gbowó, òun ṣòṣì. I would be I would I mi ò tiẹ̀ mọ èèyàn tó tún lè máa support baba Mohbad at this point. Èmi ò mọ̀ bóyá gan ni kò jẹ́ pé kọ́ lọ gbé máà nìyẹn. I'm telling you, èèyàn ọkọ̀ ọmọ charge tó tí wọ́n máa fi gbé ni. But this and one thing I don't one thing is that tó bá jẹ́ wípé man yẹn, if I strongly believe that if he had been upright the way he was upright before, wàhálà tààlà, I strongly believe wípé ó sì máa lówó ju nǹkan tó ní báyìí sí lọ. People will still give him money more than owó tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ yìí. People will give that man money. People will pity him. A ló máa pity Baba Mohbad now? Now, who is going to pity him now? There are some people that are still pitying him o. There are some people that are still pitying him. Ẹ mọ̀ pé the way tó ní kálukú ṣe ń wo náà tọ̀tọ̀. Like, well, some people still think bóyá torí pé mi ò believe nínú gbogbo àwọn kìíní yẹn is, don't get me wrong, mi ò sọ pé kò sáyé o, but ayé yẹn, èmi ni mo máa àwọn èèyàn ṣì àwọn ẹlòmíì believe pé bóyá ayé ló ṣe bàbá Mohbad, pé wọ́n kọ̀ dé àìmọ̀ ṣe sí i pé kí ṣìṣe ṣìṣe máa bá bóyá àwọn èèyàn kan. I disagree completely. Any lọ́dọ̀ tèmi o, anybody ò ṣe ṣìṣe ṣìṣe sí wọn bíà wọn bílíkì, ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn, indecency, gbogbo ẹ̀, indiscipline, kéèyàn má lè kó rẹ̀ níjàánu. I think that's the problem of that man. You ẹ dẹ̀ máa rí mo ti èmi fún ara mi and some other people on this platform a ti support baba Mohbad rí lórí nípa orin tí ó ń kọ. Nígbà tó kọ́kọ́ kọ orin gbàdé tó kọ, ó lójú orin tó kọ ńgbà yẹn, tá a wò wípé ok, táwọn èèyàn sọ̀rọ̀ síta lọ́pọ̀, ok, tó bá jẹ́ pé that's the way he can console himself ńkọ́?
Self, bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé that Tó bá yẹ pé that's the way he is consoling himself, because what we are seeing at that time is different. A mọ̀ pé bí èèyàn tó wà lórí elevator ground one, ó fẹ́ mú òṣì ẹ̀ lójú palẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ òṣì. Àwọn àìtí ríbi tó ń ṣòṣì ẹ̀ lọ ni. Then later ló ṣe wá, you wanted to use the demise of your son. Demise yìí kò ń ṣe pọ́nmọ yẹn kàn kú, just as you said o. This strange demise, strange, very strange, a hale and hearty person tó wà òkè, tó lọ jáde, tó lọ show, tó wọlé, tí wọ́n jàjàjà, and there is mystery, there is this mystery, the mystery is obvious. Ó ṣe mímí kí n sọ pé kò ní dáa fún bàbá Mohbad.
Ẹ ti sọ already nìyẹn.
Bó ṣe ṣe mí bí ẹ pé reason tó yẹ ṣe mí bẹ́ẹ̀ ni wípé kò dẹ̀, it just pop up in my head pé ó dẹ̀ finá mọ́ àwọn tí ta ló jẹ́ kó lọ kó mú àdá kó lọ ṣáhùn mi kó ṣapa kọ́, ta ló jẹ́ kó mú àdá kó lọ ṣapa kí wọ́n ti bàbá Mohbad mọ́lé wípé nítorí ó fi ìdájọ́ sí ọwọ́ ara títí ẹ̀, káwọn public wa máa jà fún wípé ẹ filẹ̀ o. Ta ló jẹ́ kí ìkanra ọmọ tó lose kó wà lára ẹ̀ fúnra rẹ̀ kó go out of control? Ẹ tí ṣẹ́rí ní Yankee Tower, I can tell you very well, tó bá lọ fi ipá, ó lọ fi ipá lọ bá ọmọ ọlọ́mọ, ó lọ rape ọmọ ọlọ́mọ, ó lọ bá sùn, bàbá yẹn lè fìbọn fọ́ orí ẹ̀ dànù. I'm not saying wípé òfin fàyè gbà o, wípé òfin fàyè gbà, but níbi tí ọmọ ká àwọn èèyàn lára dé ní nǹkan tí mò ń sọ. Ìwọ ọdẹ máa yẹn dẹ̀ constantly, ó dẹ̀ ń ṣe òṣì yẹn káàkiri. Now come to think of it, gosef, wèrè tí wèrè Abọ́sẹ̀dé tó lọ múlẹ̀ pẹ̀lú ọmọ wọn yẹn, kò tiẹ̀ kò ṣe tó bàbá Mohbad yìí, ṣe mọ̀ pé kò ṣe tó bàbá Mohbad yìí ṣá? Kò máa fò káàkiri náà, àbí ìgbà wo la rí tó ń fò káàkiri up and down? Ìgbà wo la rí tó ń release di orin káàkiri up and down? Kò wá fẹ́ sẹ́yìn tó ṣòṣì tó bàbá Mohbad yìí káàkiri wa. Even ọmọ ìpè yẹn gan sẹ́mi ò rí pé ó ṣòṣì tó. Ìgbà tóun náà ṣòṣì pé òun release orin, ìgbà tó yá ó fòṣìlẹ̀. Bàbá Mohbad kàn tẹ̀síwájú pẹ̀lú òṣì títí ẹ̀ ni. It's a very, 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 very painful mystery, the way all this happen. It's really pathetic. Mo fẹ́ jẹ́ kí ẹlòmíì ní opportunity láti contribute.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir, ẹ ṣé gan Yes, sir.
On that note, ẹ kú iṣẹ́ o, thank you very much. Mo tún kí yányán one. Yányán one.
Ẹ wọ.
Thank you, everybody.
Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúgbò sir.
Thank you.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí.
Ùyálé gidi Mọ́rẹ́mí Àjàǹsòrò ti dé o.
Èmi dé o, ìyá jẹ́ wí tèmi, mo tún dé o.
Bẹ́ẹ̀ ni, ẹ máa káàbọ̀ o.
O ẹ ṣe aláàjì, mo kí ẹ kí ẹ o, díje bá jẹ́ àyè pọ̀pọ̀.
Èkìtì ní kẹ́ ẹ jẹ́ àsọmọ.
Èkìtì ẹ gbọ́, wọ́n ti dàṣàkẹ́, wọ́n ti gé yín létí lọ. Wéègbé Èkìtì.
Ọgbọ́n.
Gbogbo
Ẹ wẹ́ gbọ́ o.
Gbogbo ẹ o.
Mo kí aláàjì tó ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí o. Aláàjì.
Ọ̀túnba.
Ọ̀túnba Kítẹ̀ ní oyè olóyè tẹ́jágbàmù lọ́wọ́ olóyè.
Yányán tù.
Yányán tù.
Yányán tù, mo kí yányán tù, mo kí yányán wà. Mo kí ìyálòde. Mo kí ayékòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo kí ẹlẹ́gbọ̀n àgbà.
Big lolly mọ̀mọ́ nǹkan.
Mo kí ìyá àwọn boys, mo kí ìyá àwọn àfín.
Big lolly mọ̀mọ́ nǹkan. Big lolly mọ̀mọ́.
Mo bí eégún látó kẹ̀yìn gbalẹ̀ níwọ̀n.
Ah, okay.
Mo kí gbogbo ará ilé, mo kí ìyá wa sàn.
Yes.
Mo kí gbogbo àwọn ìyá ìyá wa. Mo kí ìyá wa Big Lolly Mama.
Wọ́n ń gbọ́ yín.
Ẹ ṣeun wá o, ẹ ṣeun wá, ẹ ṣeun wá. A dúpẹ́ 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 lọ́wọ́ yín o.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Iná ò ní tán wọ́ yín o.
Àmín.
Ọlá yín tó lọ òkè lágbára Ọlọ́run kò ní wá sílẹ̀ o.
Àmín o.
Tẹ́ gbogbo ilẹ̀ ibi tẹ́ bá ti tẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lọ́lọ́run máa máa gbabẹ̀ fún yín o.
Àmín, àmín.
Ẹ èrò oko délé òlu bí tẹ̀ wà ò ní gbóná mọ́ yín lára.
Àmín.
Òtútù bẹ̀ ò ní fọwọ́ òdì sí yín lára o.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ dàgbà, ẹ fọwọ́ páwọ́, ẹ fèrèkì jòbì.
Àmín.
Kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́ tó nílé ayé, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí, ẹ ní mọ sàárè ọmọ.
Àmín o.
Lọ́lá Ọlọ́run, ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀ wa ní gbogbo ìgbà o. Àpò tẹ́ tí ń mu kò ní gbẹ o, àpò ṣàṣàmùrà ò kì í gbẹ.
Àmín.
Àpò yín ò ní gbẹ. Àpò yín á máa dọ̀tí torí tèèyàn bá ti ń kọwọ́ bọ̀ kò tó ń mówó ní gbogbo ìgbà. Òun ló ń dọ̀tí ẹnu àpò.
Òun ló ń dọ̀tí o.
Lágbára Ọlọ́run, ẹ táwọ́ náà, ẹ̀yin lẹ̀ máa powó ránṣẹ́ tówó máa máa ṣerú fún yín o.
Àmín.
Ẹ nínà pátápẹ́ tó rí míì lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Mohbad? Ọmọ ìjọ bẹ̀rí lọ̀rọ̀ ẹ̀ tó ń wa ọbẹ̀ sáyà. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń kọlá ní ìyọnu sọ. Òun ti fọkàn sí pé bóun ṣe rówó tó pé tóun ò bá tètè lọ sí ọ̀nà tóun á lò ó sí, pé ìjọ òun tẹ̀lé máa rí owó bí eléyìí lọ lẹ́yìn ìgbà tán bá sí òkú ọmọ òun tán. Kò dẹ̀ mọ̀ pé aṣiwèrè èèyàn ló ń ronú bíi tiẹ̀ yẹn. Ká ní kó dẹ̀ wá gbórí dúró, tó gbórí dúró ní kékeré nìkan tó rí. Ànítọ̀tún tòsì tíwájú tẹ̀yìn lówó ìbá máa fi wọlé fún bàbá Mohbad. Ẹlòmíì ọ̀sọ̀ọ̀sẹ̀ ní ìbá tiẹ̀ máa gbowó. Torí ẹlòmíì á ti prógráàmù tiẹ̀ pé ọ̀sẹ̀ ni mo fẹ́ fún ẹ lówó. Ẹlòmíì á prógráàmù tiẹ̀ sọ̀sẹ̀ tó ń bọ̀, ẹlòmíì third one, ẹlòmíì parí oṣù. Gbówó yẹn bá ṣe máa wọlé fún bàbá Mohbad back to back nìyẹn. Bẹ̀ tó ti fi kánjú, ó ti fi lá ọbẹ̀ gbígbóná, ó ti fojú kòkòrò, ó ti fi ba yí ara ẹ̀ jẹ́. Ṣé ẹ rí ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Kò ní ìdípa kan ń gbépò yìí lẹ́nu, ṣèbí nǹkan tó ṣe sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ó ṣe sí wa. Ó ṣe sí wa. Nǹkan tèmi kàn bá kàn bẹ́ẹ̀ bẹ́ gbogbo àgbáyé ni pé kán jẹ́ ká gba ká wá bá ṣe máa rí kú tó pa ọmọ yìí, ká tẹ̀ fọ̀rọ̀ bàbá Mohbad sílẹ̀. Ó ti yan tara ẹ̀, ó ti bó ṣe fẹ́ rìnrìn àjò ayé ẹ̀ ló ṣe rìn yẹn. Òun ló dẹ̀ ní tìjú ẹ̀, òun ló ní tìjú ẹ̀ tó máa máa tẹ̀lé káàkiri. À ń pàrọwà sí pé kó wá bẹ gbogbo àgbáyé, ǹjẹ́ ó jáde síta? Ó ti lóun lágídí, agídí ẹ̀ tó dẹ̀ níyẹn, agídí tálíkà, agídí tó máa fìyà jẹ títí dọjọ́ ikú ẹ̀ lónìí. Bẹ́ẹ̀ ni, agídí tó máa fìyà jẹ nì. Ẹ fi sílẹ̀ kó kágídí ẹ̀ borí bí fàánù Emeka síbẹ̀. Àwọn ní kó jáde síta, kó kó ìtìjú kúrò, kó wá bẹ gbogbo àgbáyé ká sì lè dáríjì, torí fún kí náà ń ṣe Ọlọ́run ọba, Ọlọ́run ọba ń dáríjì wá. Tó bá ti jáde síta nísìn, kó máa kúrú, kó máa ga, kó máa ra awọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àgbáyé, á sì máa gbọ̀rọ̀ ẹ̀rù bẹ́ẹ̀. Tó bá ti léètì jù kó tó di pé ó jáde, kò sẹ́ni tó fẹ́ gbẹ̀bẹ̀ ẹ̀ mọ́. Ẹjọ́ kankan tẹ̀ jẹ́ ká kọ̀rọ̀ tiẹ̀ kúrò, torí ọ̀rọ̀ bàbá Mohbad lójoojúmọ́ ẹgbẹ́ ó ti fẹ́ sún èmi. Mi kàn tẹ́ fẹ́ tó bàbá Mohbad mọ́, torí kì í ṣe justice fún bàbá Mohbad là ń wá, justice fún Mohbad là ń wá. Ẹjọ́ tiẹ̀ tá ń rò lójú àròjọ Ìyábọ̀ Òjó títí títí, ẹjọ́ bàbá Mohbad ló tún kù tá ń rò. Ẹ jẹ́ ká wọ̀nà bá ṣe máa rí justice gbà fọ́mọ yìí. Ẹjọ́ Aláàjì, bó ṣe lẹ máa pe gbogbo àwọn tó kù láti sẹ́ni gbogbo àwa tá ti bára wa jà tẹ́lẹ̀, ká pa gbogbo ètì, ká dárí jìra wa, torí ìwé mọ́ sọ nínú ìwé Matthew 18:22, Pétérù béèrè lọ́wọ́ Jésù Kristi pé ìgbà wo ni ká ìgbà mélòó ni ká ṣẹra wa? Pétérù ṣe oníṣègùn méje. Jésù Kristi wá dá lóhùn pé ìgbà méje ẹ̀wẹ̀wẹ̀ àbí 70 times 70. Ẹ jẹ́ ká dára wa, ká pera wa bá ṣe máa ṣe ọ̀rọ̀ yìí. Ká àti sinẹ́, ká pe ká gbogbo àwọn tẹ̀mọ̀ tá a mọ̀ pé ó gbé justice dání, ká pe gbogbo wọn, ká tẹ̀pa, ká pa ti bàbá Mohbad yẹn, ká pàtì sí tiẹ̀. Irú àwọn J4 tó lọ yàn àbí kí náà ṣe critical thinker, eléyìí tá a bá mọ̀ pé ó ti pè mọ́ra nínú wọn, kán pè é mọ́ra, kán jẹ́ ká rí justice fún ọmọ yìí, torí ọ̀rọ̀ kan tọ́mọ yẹn sọ ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí o. Ó ní bí Wùmí bá pa òun, Ó ní àwọn family wọn ó lájà fún òun.
Bẹ́ẹ̀ni.
Àwa family òun lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ni.
Kẹjẹ torí ó ti mọ̀ pé àwọn family tó ń pọ́ lórí burúkú àbúrò olòṣì ní gbogbo wọn. Òun ló ṣe tú ọ̀rọ̀ ẹ̀ sí àwa family, sí gbogbo àwa family, àwa family ẹ̀hún náà dé lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, láti nílò ẹ má jẹ́ ká fọ̀rọ̀ bàbá, ẹ má jẹ́ ká gbọ̀rọ̀ bàbá Mohbad kò yẹnu mọ́. Tó bá tẹ̀lé ní tó send kínní sí yín, Aláàjì, ẹ kàn play ẹ lérè fẹ́ ká nídìí àti sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, tá bá ti dàrọ̀ bàbá Mohbad kalẹ̀, mi ò ní pè wọlé mọ́ o, torí ìkan máa ń sùn ní ọ̀rọ̀ tiẹ̀ ti sún èmi o, ó ti sún mi, ó tọ́ ni. Ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ dá sí nìyẹn. Ẹ máa bètò bọ̀.
Ẹ ṣe gan, àdúgbò mọ́ àwa nìyẹn mà.
Ẹ kú ètò.
Tẹ́ bá fẹ́ polówó wa. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa. Kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó.
Hello ma.
Kú iṣẹ́ o.
Àwa nìyẹn mà.
Mo kí gbogbo ilé.
Gbogbo lé ń kí yín mà.
Mo kí ìlú Èkìtì.
À ń gbọ́n kí yín, wọ́n dá yín lóhùn.
Mo kí mo kọ́ má bínú. Àwa la ní iléeṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ wa ò gbọdọ̀ lọ sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ kí torí ẹ̀ ń bá mi pé torí èmi ni mo fún sweet lolly mama ní sweet lolly mama.
Mama, bẹ́ẹ̀ni.
Precious woman.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á túbọ̀ dá wọn sí.
Àmín mà.
Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o.
Àmín o.
Ọlọ́run á dá ẹ̀mí ẹnjìníà náà sí.
Àmín.
Mo dẹ̀ fẹ́ bí àsìkò yìí bẹ gbogbo lé. Ẹ jọ̀ọ́, gbogbo ibi tí ẹ bá ti rò bí pé ẹ ti ń bínú, ẹ má jẹ́ ká bínú. Ẹ fi ọwọ́ wọ́nú. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. A máa débi tá à ń lọ.
Agbára Ọlọ́run.
A máa débi tá à ń lọ. Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad? Èmi ò rí nǹkan tó ń ṣe é, kò sẹ́ni tó ń ṣe é gẹ́gẹ́ bí wọ́n ti sọ lẹ́ẹ̀kan. Ojú kòkòrò olè. Ṣebí owó tó ń dájọ́ fún náà ló fi ló inú ẹ̀ ló ti ń ṣe, ló lóun ṣe orin, òun ṣe kinní kan tó ń bú àwọn èèyàn tó ń support ẹ̀. Òun tó lọ sí Àbújá lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ti gbàgbé pé Àbújá lòun lọ ni. Tóun ló sanwó plane ara ẹ̀ dé ibi tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà ní. Aláìmoore ni. Gbogbo nǹkan tó ń ṣe, mi ò lè sọ pé ọ̀rọ̀ méjì náà ni. Kò fẹ́ kó pe àdúrà. Kò fẹ́ kó mú àdúrà. Nítorí pé mo ti sọ lẹ́ẹ̀kan, mo ti sọ nígbà kan náà wípé àwọn tó wá ṣekú pa Mohbad nínú ilé, nǹkan tó fẹ́ fi pa Mohbad gan, wọ́n lè gbé lóhùn lọ́wọ́ pé tó bá ti tí wọn ò bá lò ó, ìwọ ló máa lọ sí, ẹ̀yin méjèèjì lẹ ń lọ sí. Ìyẹn ẹ̀kan. Ìkejì, olè, ohun tó fẹ́ gbà, property ọmọ ló ń lè. Property ọmọ ló ń lé. Tí n bá ń ṣe property ọmọ ló ń lé, àwa máa rí àwọn tó máa dìde tó ń fẹ́ ràn òun lọ́wọ́ láti mọ ikú tó pa ọmọ òun. Àwa máa bá a máa kọjú ìjà sí wọn. Gbogbo èèyàn, mo fẹ́ ṣe kinní kan, mo fẹ́ ṣe nǹkan kan, ó lè ló ń ṣe. Ó lè ó ń kọ́ hòtẹ́ẹ̀lì, ó ń wọṣọ, ó ń bọ́ sí stúdíò, ó ń kọrin. Ṣé irú ẹ̀ ló yẹ kó máa bá níbi ìdọ̀tí, ibi ẹ̀gbin? Ṣé yẹ kó máa bá rú ẹ̀ níbẹ̀? Èmi ò ní nǹkan tèmi fẹ́ sọ ju wípé ojú ẹ̀ yìí máa já, ojú ẹ̀ tiẹ̀ ti já already. Nítorí mo wò nínú Facebook tó wọ́n gbé picture ẹ̀ síbẹ̀ tọkọ bàbá Mohbad olè,
Olè olè, ó wà ńbẹ̀, ó wà ní Facebook. So òun gan ti tẹ́ gbọ́dọ̀ wo ọmọ yẹn ń sìn, ó ti pé 2 years, ó tún ti ń lọ nìyẹn o. Ó tún ti ń lọ.
Ó ti ń lọ.
So ó wá irú ẹ̀ ló wá yẹ kó bọ́ síbi, kó bọ́ sí studio, kó lóun ṣe òun kọrin arò. Níbo ló ti gbọ́ tó ti ń ṣerú ẹ̀ nínú nílẹ̀ Yorùbá? Bó tiẹ̀ jẹ́ pé Yorùbá tèmi ò good, but mi ò gbọ́ rí. Òun kọ́ ló yẹ kó máa kájọ pé ọmọ òun ti pé 2 years nínú yìnyín, wọn ò dẹ̀ tí ì sí, kò tí ì wọlé, kò tí ì rí justice, wọn ò dẹ̀ òun dẹ̀ ń wọnú ilé, ó ń jẹ̀bà, ó ń bóbìnrin sùn.
Tí ó dẹ̀ tí rí justice.
Ọlọ́run á gbà wá o. Mo wá fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá o, nítorí ìgbà gbogbo là ń gbọ́ iṣẹ́ tó ń ṣe.
Ẹ ṣe gan wa.
Kì í ṣe Lọ́lí Màmá nìkan, ẹ má bínú pé wọ́n ń pe Lọ́lí Màmá, ẹni tó bá ṣe náà la máa sọ. Nǹkan téèyàn bá ṣe, òun náà lọ máa wí, ẹ má bínú. Tẹ bá dẹ̀ bínú, mo tún ṣe òun sí yẹn náà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ilé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Mohbad, ẹ má jẹ́ kó affect Queen QH Radio.
QH Radio.
Bẹ́ẹ̀ ni, mo bẹ̀ yín, mo bẹ̀ lé ni o, ẹ má bínú. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, a máa gbóhùn ara wa ní rere, gẹ́gẹ́ bó ń ṣe sọ lánàá pé ẹni tó bá fẹ́ forúkọ lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní dorúkọ lẹ̀. Èyí tó bá fẹ́ lóun bígí, kó kọ bígí síbẹ̀. Èyí tó bá lóun ní bìgì, kó kọ bìgì síbẹ̀. Tí wọ́n máa bá pè é, wọ́n máa kí yín tẹ́ bá ti lè ẹ́ńtà, wọ́n máa kí yín.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn òun ṣèyàn bẹ́ẹ̀, wọ́n máa kí yín. Ẹgbẹ́ Olúwa wà pẹ̀lú wa. Mo kàn ní kí n tún wọnú ilé lẹ́ẹ̀kan sí ni.
Àmín mà. Ẹ ṣé gan mà.
Ọlọ́run á gbàdúrà o.
Ẹ ṣé, àdúpẹ́ mà. Ẹ ṣé gan mà. Yes ma. Yes ma.
Onífẹ́ tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, yànmọ́ ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́.
Sani wa ti dé o. Ẹ káàbọ̀ mà.
Ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn.
Mo kí Aláàjì bẹ́ẹ̀ o.
Yes ma.
Mo kí ayé bọ̀bọ̀, mo kí gbogbo ilé o.
Yes ma.
A tún fi àkókò ìtúndúpẹ́ lọ́wọ́ Adorable, bí mo ṣe pè wọ́n.
Bẹ́ẹ̀ni.
Adorable Precious Lọ́lí Mama. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run á bá wa lọ́rẹ̀ mi, wọn ò ní ṣàárẹ̀ o.
Àmín.
Lágbára Ọlọ́run, àní dáwọ́ àìsàn fún wọn.
Àmín o.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ gbé wọn lọ́wọ́ sókè àti gbogbo ẹbí aláyọ̀, Ọlọ́run á gbé gbogbo wa lọ́wọ́ sókè o.
Àmín o.
Ah, Jídé Babs, ẹ gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ, wọ́n ti sọ dáadáa. Ṣe mọ̀ báwọn ìgbà Èkìtì ṣe sọ, ó ń sún ọkàn èèyàn because bíi pé a wà ní same spot ni nígbà tí a bá lọ síwájú tá a lọ sẹ́yìn, then tó tún wá jẹ́ pé kàkà ká máa sọ̀rọ̀ Mohbad pé evidence wo náà tún ti gbà wá mójútó, wọ́n ti gbà wá yanjú ẹ̀, ọ̀rọ̀ tí wọ́n la wá ń sọ tó fi di pé bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà táwọn èèyàn ní bí wọ́n ṣe sọ̀rọ̀ sí Mr. Andy nǹkan kan ṣẹ́rí. Bí mo ṣe rí ọ̀rọ̀ yẹn ni pé Jídé Babs, kẹ́ a má bínú tí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bó ṣe sọ̀rọ̀, báwọn èèyàn ṣe sọ, ẹlẹ́ran ara ni. Then tá bá ṣàkíyèsí ẹ̀, ọ̀rọ̀ máa ń ka lára, ó máa ń jẹ́ kó dàbí pé ó ní temperament. Ṣe understand? Because ẹni tó ń jà fọ́tọ̀ ọmọ ènìyàn ni ẹ wọ́n dàda bíi pé wọ́n ní ẹni téèyàn bá ń gbàwẹ̀ nítorí ẹ̀ tó gbọ́dọ̀ máa jọ̀sán.
tó wá ń jọ̀sán.
Òun lọ̀rọ̀ bàbá Mohbad kò, I don't think pé ẹni tí ó direct ọ̀rọ̀ yẹn sí, question tí onítàn béèrè ó ti pọ̀ jù pé ṣé kò handle ọ̀rọ̀ Mohbad mọ́ ni ọ kí ló tá a gbọ́ nípa ẹ̀ tí ò sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́? Ṣe understand? Transfer of aggression ni gbogbo frustration tó ti rí lórí ọ̀rọ̀ Mohbad, àmọ́ nǹkan táwọn ìjọba tó bá múlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad.
Jídé Babs, ẹ mọ̀ pé lórí live ló ti gbé PR àbí commissioner for information gbà yẹn
Bẹ́ẹ̀ni.
tí yẹn fi bẹ̀rẹ̀ sí ní release the information. Ẹ mọ̀ pé nínú information tó release láti rí wípé wọn ò tí ì lọ ṣe autopsy.
Autopsy.
Tó yẹn tún sọ pé bàbá ẹ̀ ni àtún wọ́n tún dìgbà bẹ́ẹ̀ yẹn, àtúngbọ̀n kankan tún lòun fún wọn níbi 2 weeks or another week lé lórí. Wọ́n ṣètò wá rí pé even pẹ̀lú gbogbo ibi tí wọ́n dárúkọ fún wa, gbèǹjẹ náà gbélé wa lọ́wọ́. Ẹ wo gbogbo yẹn lásán, láàárín yẹn lásán, àwọn nǹkan táwọn ìjọba gan máa bá yẹn fà lábẹ́nú pé ọ̀rọ̀ tó wá sọ, bóyá wọn ò rán pé kó sọ tó fi sọ, but strategically, tẹ bá dẹ̀ ṣàkíyèsí, ẹni tó bá wo life yẹn jọ yẹn, ẹ rí i pé even mọ́ra wọn létí, ó tún wá pe rẹ̀ wálé padà pé ó sọ fáwọn tó wà ní studio ìjọ náà pé òun máa pẹ́ padà, wípé òun ò ní dáwé. Wọ́n dẹ̀ jọ tún gbẹra wọn ló ṣẹ̀ tó fi di pé yẹn wá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún un. So ẹ lè gbórú gbogbo yẹn lásán. This is the same Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ why baba Mohbad wà ní ọ̀dọ̀ ẹ̀ l'Àbújá, òun wá sẹ́kọ̀ọ́, ó lọ sí Kòròdú, a rí náà tí wọ́n ṣú ẹ̀ tó ti lọ interview àwọn èèyàn lóríṣiríṣi láti get in fact kò mú èyí tó tún ṣe lábẹ́nú. Ẹ wo how many times ló ti fún ní orí ọ̀fẹ́ tó máa fi hí ọ̀rọ̀ ẹ̀. So ìyẹn gan lásán, ṣé kò tó frustration fún èèyàn ni? Wọ́n bàbá Mohbad dẹ̀kun nìkan kan ló ní case lọ́dọ̀ ẹ̀. Nǹkan tí Oríyọmí ní Ìbàdàn tó ń fi lè gba case ẹ̀, gbogbo wa là ń sọ̀rọ̀ sórí Oríyọmí gbà yẹn wípé wọn ò ṣe dáadáa, ṣèbí wọ́n pera wọn lẹ́tọ̀ọ́ àjà fún ọmọ ènìyàn. That's why ìgbà míì ẹkún òhúrú ka wàá rúrú aláti máa ní sùúrù gbà míì, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
But gẹ́gẹ́ bí ẹlẹ́run ara, àwọn nǹkan kan wà gbà míì tó ẹ pé a ní control over ẹ̀ gbà míì, a máa react sí impulse púpọ̀ nú ẹ̀. Òun ló jẹ́ ká débi ká dé yìí, nítorí tó bá yẹ pé à ń tètè máa react ní ká máa ń farabalẹ̀ wo òye nǹkan, bóyá àwọn nǹkan tá à ń rí, bóyá àbá ti máa rí. A ti react sí impulse, òun ló fi jẹ́ kí a gbé gbogbo agbára lé bàbá Mohbad lọ́wọ́. Ẹ́ wọ́n gbé wọn gé, wọ́n gbé wọn léyìn, wọ́n wá fi yẹn gé, wọ́n fi wá gé àwọn èèyàn jẹ. Àwọn èèyàn wọ́n dáwó fún wọn, wọ́n dúró fún wọn. Ẹ̀ ń sọ pé yẹn pé sọmọ iye tó kàn sí láti lọ sí Àbújá láti lọ ṣe láti lọ mọ̀. Ẹ jọ, ṣé gbogbo ìgbà tó ń lọ, ṣẹ́sẹ̀ wọn náà fi rìn débẹ̀ ni? Yàtọ̀ sí pé owó táwọn èèyàn contribute sí GoFundMe lóríṣiríṣi, ó ní nǹkan tí màá yín ṣe fún wọn náà. Ó house yín, kì í ṣe pé ibi ló pa yín, kì í ṣe ó nígbà kan tó ní wọ́n sick, tó ní wọ́n lọ sílé pé kí lọ́ọ́ ti táyà everybody ń já, ó tún jáde, ó tún wá sọ̀rọ̀. Kí lẹ tún wá fẹ́ kó ṣe? Iṣẹ́ ọmọ ẹni ló tọwọ́ ọmọ ẹni bẹ́pò. Àwọn tọ́rọ̀ bá kàn kó má fi ṣèbínú láti pàṣẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Èmi ti sọ, tóun náà bá jókòó, tó bá ń gbọ́ àwọn analysis àtàwọn comment àwọn èèyàn lórí pé bóyá nǹkan tó transpire lánàá, òun náà tún ní rethink, ó lè padà wá. Lójú tèmi, it doesn't meant bad pé bóyá láti address Mr. Andy, because I mean, kì í ṣàṣe pé ó jọ nípìyà pẹ̀lú yẹn personally, but lórí àwọn nǹkan tó wà nílẹ̀, ó lè wò pé, ah, ó dà pé àwọn people wọn ò understand ibi tóun ti ń bọ̀, wọn ò understand nǹkan tójú òun ti rí, wọn ò mọ ibi tóun ń lọ. Ẹ wo gbà tá a gbóhùn ẹ̀ rárá, Jídé Babs, kí la mọ̀ tó ṣẹlẹ̀ sí tá à ń sọ pé bóyá wọ́n ti kidnap ẹ̀, wọ́n ti ṣe, wọ́n ti mọ̀ pé nǹkan kan gbọ́dọ̀ ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ jọ̀ọ́, tí bàbá Mohbad wá sọ pé ẹ torí owó mọ́tò, èèyàn mélòó náà sọ fún pé owó mọ́tò tó ń sọ pé kò sówó mọ́tò? Lẹ́ni tó bá yín, ẹni tó tún sọ fún yín pé ẹ má worry pé owó autopsy.
Wọn ò tiẹ̀ gbọ́dọ̀ sọ pé wọn ò tiẹ̀ Ẹ má bínú mà, wọn ò tiẹ̀ gbọ́dọ̀ sọ pé torí owó mọ́tò. Gbogbo owó tí wọ́n àwọn èèyàn dá fún wọn, kí ló wọ́n fi ń ṣe o?
I wonder.
Tí àwọn bá sọ pé torí owó mọ́tò, ṣé wọ́n ro owó flight tí Alhaji ń lò lọ Nàìjíríà tó ń padà bọ̀, sọ̀rọ̀ owó tí Yomi Fábíyì tó ń lò lọ tó ń lò bọ̀?
Tó ń lò bọ̀. I'm telling you, ṣebí lára àwọn tó ń jà fún justice náà ra mọ́tò. Gbogbo bó ṣe ń lọ sí coroner inquest tó ń lọ tó ń bọ̀, kì í ṣáà ṣe pé owó ara wọn náà fi ń gbé mọ́tò lọ.
Bẹ́ẹ̀ ni.
Pátápátá kan láwọn repo sí mọ́tò. Tẹ bá tẹ̀ wá sọ pé ẹ repo sí mọ́tò, ta ló ń lọ jẹ gbèsè nítorí ọmọ ẹ̀? Ṣebí torí yín ni. Àwọn flimsy excuses tí ò tiẹ̀ bójú mu. Gbogbo ìgbà tó dẹ̀ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn information tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní lọ́wọ́ àzàdìgbà yẹn nìyẹn.
Ó lè jẹ́ pé òun náà ti gbọ́ nípa àwọn latest development àbáwọn information míì tí ò tó lọ́wọ́ nígbà tí bàbá Mohbad ń lọ sọ́dọ̀ ẹ̀, tí yẹn ṣẹ̀ wá discover. Báwo lẹ ṣe fẹ́ kó feel wípé ọmọ yín wà nù ilé, àwọn èèyàn sọ wípé kẹ́ ní pé kàn gbé ẹni ẹ wọ́n ní ẹ ṣe pé kí náà ti ok. Ìgbà tó ń address àdúrà, kí ló dé tán lọ gbà á sílẹ̀? Kí ló dé tán lọ bail ẹ̀ out, tẹ lọ síbẹ̀, tẹ lọ gbà á sílẹ̀? Kì í ṣáà ṣàwọn náà mú sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ ń sọ pé ẹ̀rọ ọmọ yìí látọ̀dún kan ní kò bá yín sọ̀rọ̀, opportunity láti gba ọ̀rọ̀ ẹnu ẹ̀, wọ́n tún wá mú ẹ lọ síbẹ̀, ẹ lọ gbà á sílẹ̀. Èyí bẹ́sìn tó jẹ́ ẹ̀gbọ́n náà, ó sọ nǹkan sínú gravesite pé kínní àgbọ̀n kankan, ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́ lórí ẹ̀. Ẹ para yín ní pásítọ̀, ọmọ sọ nǹkan sínú gravesite èèyàn. Gbogbo Bible sọ pé èèyàn gbúdọ̀ sanwó pẹ̀lú mámúnì. So kí wàá ní nǹkan tẹ̀ ń preach? Ẹ jẹ́ wọṣọ funfun sórí òkè tí gbogbo aráyé ń rí, kí ló wà lábẹ́ aṣọ yín? Àwọn nǹkan tó ń fáwọn èèyàn ní concern ní eléyìí náà. Bẹ́ẹ̀ tó bá gbogbo ọ̀rọ̀ tá a wá ń sọ, orí yín ló wá ń dálé lórí ọmọ tá à ń jà fún. Ẹ̀ jẹ́ ká rí mi sọ̀rọ̀ ẹ̀.
Ọ̀ jẹ́ ká concentrate mọ́.
Ẹni ń sànù, ẹni iṣẹ́ tó ń ṣe ń tẹ́ yín lọ́rùn. Ẹ jọ, ṣé ẹ̀yin là ń jà fún ni àbí Mohbad? Justice bá fẹ́ wá fún Mohbad. Jídé Babs, kò ṣe rí gbogbo àwọn tó máa ń bínú, akàn máa tún pààrọ̀ wà náà ni. Torí Báìbù gan sọ pé ká bínú, ká má ṣe ṣẹ̀, ká má jẹ́ kí oògùn owó bá bínú wa. Èmi kàn tún máa rọ̀ wá ni, because wọ́n ní kinní kan ni ló máa rínú tí ò ní bí. Tó ti yé wa. Kò sẹ́ni tí ò kún bínú. Bá a ṣe ń bí ìwọ náà ṣe fún wa ní bá a ṣe ń comport ara wa tàbá rí nǹkan bínú, òun ló yàtọ̀. Kò sẹ́ni tí Jídé Babs, èèyàn lọ́sàn-án, èèyàn lóru, I'm not lying to you.
Bẹ́ẹ̀ni ma.
Gbogbo wọn àṣà sí lójú kan náà, kí ló tà lójú oorun lórí ọ̀rọ̀ Mohbad? Ẹ jọ, ṣé ìyẹn lásán tí bàbá Mohbad bá jókòó, ṣé kò tó láti máa ponder lé lórí ni pé ọmọ tó ń bí gbogbo àgbáyé, all over the world, wọn dẹ̀ lọ́sàn-án, wọn lóru? Tẹ́yìn bá ń sọ pé ń lọ sí coroner, àwọn tó ń bí Mohbad kọ́ tó ń lọ sí coroner lójoojúmọ́, tó tún fowó wá wá investigation. Ẹ mọ iye ilé tí Wúyọ̀mí wọ̀ káàkiri nígbà tó ń fẹ́ ṣe protest ni, tó lọ ń bẹ̀ wọ́n pé àwọn fẹ́ ṣe protest. Ẹ mọ iye ibi tí Arífà lọ ni. Ìgbà míì á disguise láti lọ máa fi get information. So many like that. Ẹ mọ iye táwọn èèyàn dá lórí platform wọn ni. Tẹ bá lọ sórí Papariano torútorú, ìgbà míì ó máa sùn làwọn èèyàn máa máa analyse ọ̀rọ̀. Kí ló dé? Ẹjọ́, ṣé Mohbad ló gbowó fún everybody ni? Olórí ẹbí ń kọ́ ní nǹkan táwọn èèyàn ṣe tó jẹ́ pé tólúkálùkù bá ní pé kóun máa recount, Mohbad tó gbọ́ wà láyé kó lè sọ fún wa lẹ́yìn pé kó máa gbàdúrà, kó máa sọ pé òun dúpẹ́. Tó bá mú yín bíbà ẹ̀ tún wọ́n náà míì láti fi yọ́ bọ́rọ́. Tó bá sọ̀rọ̀, àwọn supporter àwọn wọn tún blame wọn pé torí wọ́n lọ sórí orí platform kan, wọ́n sọ̀rọ̀ ńbẹ̀ lánàá, wọ́n lẹ́nìkan wà ńbẹ̀, wọ́n jẹ́ Sam, mi rántí orúkọ lady náà. Ìwọ̀nba ọ̀rọ̀ tó ń sọ kò jọ pé bí agídí ni wọ́n dẹ̀ ń try láti bí wọ́n lórí kó jẹ́ question. Àwọn tí wọ́n tún ti jáde síta, wọ́n tún sọ pé yẹn wọ́n ṣe lọ sọ̀rọ̀ ibi tí wọ́n ti lọ sọ̀rọ̀ ẹ̀wọ̀n pé àwọn ọ̀tá wọn ni, báwo wọ́n ṣe lọ sọ̀rọ̀ ńbẹ̀ ẹ̀ ó ti dójú ẹ̀ káwọn kúkú ya da gbogbo ẹ̀ síta. Ìjọ wo la fẹ́ sinmi ogun? Ìjọ wo la fẹ́ sinmi ọ̀tẹ̀? Èmi ò jù ẹ́, ìwọ ò jù mí. Ìjọ wo la fẹ́ sinmi ẹ̀? Òun ló fa gbogbo ibi tá a délé ní débi pé olúkálùkù, you are looking for aggrandizement. Èmi ni mo ṣe, èmi ni mo súnmọ́ wọn, èmi ni mo kọ́kọ́ rí information. Ibo ìyẹn ẹ fẹ́ gbé wa dé? Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, Jídé Babs, àti bẹ̀rẹ̀ náà láti máa ń sọ pé we are not looking for trophy. Kò sẹ́ni kankan tó fẹ́ gba trophy lórí òkú Mohbad náà. Trophy tí fún gbogbo wa fẹ́ gbà is justice, and once we get the justice, it's for everybody. Wọn ò ní lẹ́rúkọ mi mọ́, wọn ò ní lẹ́rúkọ yín mọ́. It's for all justice seekers, it's for Nigeria. A dẹ̀ wá wà lórí issue kan náà láti yẹ joy. Ẹ jẹ́ kó ọ̀rọ̀ òdùn lẹ́nu fọ́ọ̀kẹ́ mọ́, ẹ jẹ́ kọ́rọ̀ kó sì lẹ́nu yín. Kí wá ní kókó nǹkan táwọn èèyàn ń jìyà fún láti yẹ joy? Wọ́n gba lọ́ọ̀yà, àrí lọ́ọ̀yà, àrí evidence. Ẹ jẹ́ kó follow up pẹ̀lú evidence. Wọ́n dẹ̀ ń dáwọ́ bò, wọ́n ń dáwọ́ bò. Ah, Jídé Babs, ẹni tó bá ní kò sóhun, irọ́ ló pa o. Irọ́ ló pa. Ìmọ̀ràn tèmi máa mú wá ní wípé àti lọ́wọ́ tí gbogbo wa dé, gbogbo wa ti àti gbà fọ́lọ́run. Bí àwọn ìyá àwọn tó dẹ̀ ti sọ ṣáájú ṣe sọ, àwọn tó bá mọ̀ pé àwọn lè ṣe é, Kán jẹ́ ká parapọ̀. Àmọ̀gbà tó máa yá o, but lágbára Ọlọ́run, àgbà justice, ọ̀nà tí Ọlọ́run máa fi fún wa òun ni ò jẹ́ nìkan kan ẹni tó máa lù láàmú kò tá a mọ̀ ẹ́ pé ọ̀rọ̀ yìí tó fi di pé a ṣì wà lórí ẹ̀ after 2 years, Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi ṣe ni. Nǹkan mi máa sọ ni pé tá a bá rí àwọn ọ̀rọ̀ ìyànjú, motivational speaker, kò bá jẹ́ lára wa tó yé wa, Jídé Babs, ẹ jẹ́ ká máa gbé wá, ká máa sọ so that a máa fi yẹn console lára wa. Kò ní jẹ́ pé ọ̀rọ̀ Mohbad kò so that kò má destroy mental health gbogbo wa.
Bẹ́ẹ̀ni, kò sí
Àwọn ọ̀rọ̀ ní bóyá nípa marriage ni, bóyá nípa bá ṣe ń raise ọmọ ni, nípa anything ni, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ká ìyẹn ni ká jẹ́ ká tún focus lé lórí.
Kò sí wàhálà Yes ma.
Ṣó ti ń yé wa? So that èèyàn á lè help wa láti build mental stability wa back. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín mà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ma.
Ẹ bá kálàjì sá, ẹ bá mọ́tò lọ.
Yes, ma.
Ó dà Yeah.
All right, ma. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ṣe ti àsìkò yìí, a ò ní pẹ́ padà dé, nítorí ibí báyìí ni a máa fi àdágbà ètò ti wákàtí tá a wà yìí tá a máa fi rọ̀ sí. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J, lórúkọ Alhaji Quadri Hamzat tí àjọ mú ètò yìí àjọ mú wá. A ò ní pẹ́ padà dé, abala kejì a máa tó wọlé. 30 minutes ẹ fún wa. Láìpẹ́ láì jìnnà, àmàgòrí ètò.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.